Florida àwọn pẹ̀lú Ìyábọ̀ Òjó ní
Ṣẹ́ni pé èèyàn tuntun ló ń sọ̀rọ̀. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ gbogbo yín tẹ́tí wà ní orí ìkànnì yìí. Àdùfẹ́, Àdùfẹ́, Adé, Adé, Abẹ́, Abẹ́, gbogbo yín, Eunice Ọ̀nàsànyà, Sodiq Shina, àbí ẹ pé gbogbo àwọn normal Cruiser TV, how are you there? Ẹ Rúkì, Rúkì Bàdó, nítorí tí wọ́n ti bẹ̀rẹ̀ mí níráyè kí gbogbo yín mọ́. Alájà Àdùbí Ọlálẹ́gùn, àwọn ní number one. Oyinlọ́lá Ògúndùwọlé, àwọn ní number two. Lẹ́yìn yẹn ni Eunice Ọ̀nàsànyà àtàwọn yòókù. Pretty Abix, ọmọ ológo, Ọlámuyì Mojísọ́lá, Ọlámòye Mojísọ́lá, Dọ̀dọ̀ Yọ̀kọ́lá, Akúwarapá, Lizzy ní mi tọkàn tán, àwọn tèmi nìyẹn, àwọn sharas mi ló kọ́kọ́ dé. Faith Benson, Tracy Benson, Adéwálé Adé, Bọ́láńlé Ànúsanmí, Bọ́sẹ̀dé, PhD ọ̀dà Bọ́sẹ̀ JMK, àwọn ọmọye nìyẹn. Look, when she speaks Yoruba, she speaks it fluently. When she speaks English, she speaks it fluently. I can't believe that you are in Nigeria. Finish your PhD, my darling, with God and olùrànlọ́wọ́ tó lágbára, you shall go places. Ọlọ́run Anífowóṣe Amsat, mo fẹ́ràn gbogbo yín. Lizzy Sunday, Kẹ́mi Alábí, Ìfẹ́ Olúwa Balógun, ẹ káàárọ̀, mo kí gbogbo yín. Truth Yèyé David, ẹ ṣé. Ẹ bá mi Bọ́sẹ̀ Jayé Ọba, ẹ bá mi pe àwọn tèmi síbi. Truth On, ẹ bá mi pe Bobby J, Princess Jayé Ọba, all of my Judy do Jude, Queen Judy, ẹ bá mi pè wọ́n síbí. Bọ́láńlé Ọlábọ̀dé, ẹ bá mi pe àwọn èèyàn tèmi síbí. Gbogbo yín, alálùbáríkà ní gbogbo wa, a máa ṣoríire. Òjò tí Olúlọpẹ, àbáwo ni, my dear? Ara má dúpẹ́, má dúpẹ́. Ọlọ́run ni ká túbọ̀ gbàdúrà. Tí bá wà Nàìjíríà, máa try àti locate ẹ òkè sọ pé kò wá bá mi ibi tí n bá wà tó bá ní time. Berlin Kupi, how are you? Ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun gan ni, ẹ ṣe gan ni. Ẹ wò ó, ṣé ẹ rí, kò sẹ́ni tó like àti máa fa wàhálà, kò sẹ́ni tó like àti máa fa wàhálà. Even in the Bible and in the Quran, wọ́n ní kó ní kálukú dúró síbi tó yẹ kó dúró sí. Ẹ dúró, ẹ dúró sí lẹ́ẹ̀ni yín, ẹ dúró sí lẹ́ẹ̀ni yín. Téèyàn méjì mẹ́ta bá ń báyàn jà, tí ẹni yẹn dẹ̀ yẹ ọwọ́ ara ẹ̀ wò, torí pé mi ò bá yín jà, mi ò mọ̀ yín rí, ẹ kàn wá fún mi, ẹ kàn wá fún mi, ó máa sọ̀rọ̀. Ẹ lè ní kó má sọ̀rọ̀. Inú ilé mi ni mo wà báyìí. Sister mi Ṣọlá Yusuf, how are you? Ah, princess mi ti dé, Princess Jayé Ọba Florence ẹ ti dé, káàbọ̀, God bless you. Ẹ bá mi pe Bobby J mi síbí, ọmọ mi àtàtà. Ẹ lè ní kéèyàn má sọ̀rọ̀, torí pé kí ni, èmi ni mo mọ bí sí bàtà ti ń ta mí lẹ́sẹ̀. Bíbélì gan sọ, ọmọ opó kan wà nínú Bible tí wọ́n ń fìyà jẹ, ó ṣáà máa lọ síwájú Jésù ni, á ṣáà máa ké tantan, á máa ké tantan. Ìbẹ̀lẹ̀ ti gbọ́ tí àwọn Christian sọ pé wọ́n máa ké tantan, wọ́n máa ké tantan, ọ̀rọ̀ mi ò gba jẹ́jẹ́, wọ́n máa ké tantan. Téèyàn bá dẹ̀ ń ké tantan nínú ilé ara ẹ̀, tí ẹ ń pè ní noise maker, tí ẹ ń pè ní àjàkáyé, ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ẹ̀yin gan kí ni yín? Olórí burúkú, ẹni ègbé, ẹni ẹ̀kọ́ níyìn, nítorí pé nínú nǹkan téèyàn kan sẹ́ pé ó ń ta òun, ó ń dun òun, ibẹ̀ lẹ́yìn tí ń ṣayọ̀, torí ẹ̀ lẹ́ fi jẹ́ ọ̀bàyéjẹ́. Tó bá jẹ́ pé kò kún anybody, tó jẹ́ pé àwa ara wa ni, ọjọ́ wo lẹ rí kí mi kí n máa jáde everyday, everyday, everyday báyìí? But ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, tẹ wá fẹ́ máa gbé sáré, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ ní nǹkan kan, tí ẹ̀ já mọ́ anything. Àdótòṣì, how are you? Ah, tẹ́ ẹ̀ já mọ́ nǹkan kan, òní kọ́kọ́ ló kọ́kọ́ fọmọ Wàsílà Kúdí lẹ́nu kọ́kọ́, Wàsílà Kódẹ́ẹ̀dì tó bímọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kó máa bí kékeré ọmọ tó bí kó bí tiẹ̀ kó máa bá tọ́. Ìyàwó kẹta ló ṣe ń bẹ̀ lẹ́yìn tí Lizzy Anjorin ní gbogbo wọn lè bọ́ síta. Àwọn actress yẹn kọ́ lè lọ fẹ́ ọlọ́kọ kan, ẹni tó ti bí, tó ti níyàwó kan, tàbí ẹni tó ti níyàwó méjì, àbí tó náà rí pé àwọn ọkùnrin tó wà nílẹ̀ fáwọn, they are polygamous nation, kò sí nǹkan kan tán lè ṣe. Ṣùgbọ́n ìwọ Fọlá Tinubu, Fọlá Sàríyù ẹnu ìṣó ọmọlálùdé, ó gbé ọkọ tiẹ̀ wá sórí íńtánẹ́ẹ̀tì ni pé kán wá bẹ́ẹ̀ bá yí ẹ̀jẹ̀ kan lẹ̀, tí kì í náà ṣe pé wọ́n ní first wife ẹ̀rí yẹn rò. Olórí burúkú Kádíjà Títílayọ̀ ọmọ Òsèènì, táyé ẹ̀ ti bàjẹ́, ọlọ́kọ méje, olè ají wíìgì, ọlọ́kọ méje ní ìgbọ́ rí. Mo sì pèèyàn kan ní Nàìjíríà, mo ní ah, wọ́n máa ń sọ pé wọ́n lọ́kọ méje, wọ́n ṣe gbá, wọ́n ṣe kòkó bàbá aṣáṣun pé, but mi ìgbọ́ rí. Ẹni tí mo mọ̀ bí mo ṣe dàgbà tó yìí, tí mo mọ̀ tó lọ́kọ tó pọ̀ jù lọ́lọ́kọ mẹ́fà, mi ìrọ́lọ́kọ mẹ́jọ rí. Lẹ́yìn ìgbà tó ti bímọ fún ọkùnrin méje, ó tún lọ fẹ́ ọmọ 27 years old tó ń tọwọ́ sí ẹ nídìí.
Mo kí gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi.
Ọmọ burúkú, ọmọ òfò, ajókòó síbi agẹ́gùn àṣẹ bàbá ẹ̀ àṣẹ olóògùn ni.
Ẹ kú bójọjọ́ ṣe rí, a kú gbogbo rògbòdìyàn tó lọ nílùú.
Obìnrin ti sọ̀rọ̀ lánàá, ọkùnrin ló fẹ́ sọ̀rọ̀ ní ìsìn.
A kú gbogbo ọ̀rọ̀ ètò ìṣèjọba Nàìjíríà. Ebi ń pọmọdé, ebi ń pa àgbà.
Ẹ jẹ́ ká gbọ́ sẹ́yìn.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ibo làwọn ń fight fún?
Àdẹ̀kù lọ ló jẹ́ ká ní àṣeyọrí.
PDP versus APC.
Ẹ má bínú pé mo
Ẹ wo gbogbo ohun tí àwọn èèyàn là kọjá ní ìlú Nàìjíríà.
Ọ̀rọ̀ Kádíjà torí mo rí pé òun náà lọ gbé ẹnu bọ ọ̀rọ̀
Tí a bá sọ fún yín wípé àwọn people yìí, ìlú bámúbámú ni mo yó, òun ni wọ́n lù, wọn mọ̀ bóyá ebi pọmọ ẹnì kankan.
mọ́mí Florida pẹ̀lú Ìyábọ̀ Òjó.
Òun ló ti délẹ̀ yìí. Òun ló ti délẹ̀ yìí.
Ṣe rí Kádíjà, ọmọ olórí burúkú ọmọ ni.
Ẹ wo gbogbo làásìgbò tó lọ nílùú. Ẹ wo gbogbo rògbòdìyàn tó lọ nílùú.
Àkọ́kọ́
Kádíjà.
Kò ọwọ́ ẹ̀wọ̀n ọ̀tá bá.
Àtàwọn godfather àti gbogbo wọn tí wọ́n Ẹ wá wo èròǹgbà títí wọn.
Kádíjà, wọ́n lọ lórí burúkú ọmọ ni ọ́. Wọ́n lẹ́ni àìjíkò ẹni àìjírí ẹni àìrí sọ̀rọ̀ sí ni ọ́. Wọ́n ní pé ọmọ ọ̀bànújẹ́ ni ẹ́.
Lákòókò, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wo program mi kó tó di wípé màá gbé fídíò tí wọ́n wá.
Kádíjà, àṣọ lórí burúkú ni ẹ́, ọmọ ọ̀bànújẹ́. Ó yá.
Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, tí mo bá upload tí ò sọ̀rọ̀, kì í ṣèmi.
Wọn ò níran ní kírun.
Kádíjà, wọ́n náà ò níran ní kírun.
Àwọn YouTube ló ń ṣiṣẹ́
Wọ́n ní ní kírun. Wọ́n ní wọn ọmọ bàbá rẹ̀ àti ìyá rẹ̀.
Àti bí 2 weeks ni Masbi ti sọ fún mi pé ṣé kí ni yẹn ti kàn mí, mo ní kò kàn mí.
Wọ́n nítorí pé kí ni olórí burúkú ọmọ ní olórí burúkú family ló ti wá. Kádíjà, ayé ìṣe wa bàjẹ́ báyìí.
Masbi ní ṣé mi ò tí máa upload tí kò ní sọ̀rọ̀ ó lé mi ò tí experience ẹ̀ o.
Mo rí i pé mọ́mí Florida náà ti gbé fọ́tò bàbá yìí jáde. Ṣẹ́wárí àwọn kan tí mo fẹ́ kàn fi kún, aláwo ni bàbá rẹ̀.
Hey, Kádíjà, wọ́n láláwo ni bàbá rẹ̀, aláwo.
Program ò sọ̀rọ̀ àgbọ̀n kankan, kì í ṣe fault YouTube ló ń dára yẹn.
Kádíjà yóò sì wá sórí kan, yóò mọ̀ ṣọwọ́ kàkàkà, yóò mọ̀ yóò ṣe báyìí. Ẹ mọ̀ wò bí ṣe ṣe olóbùkún ọmọ ọmọ àlè játijàti, yóò ṣe báyìí bí àyíká.
But tètè mọ̀ pé kò sọ̀rọ̀. Tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, èèyàn ní láti upload ẹ̀, àwa ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀.
Ṣé ẹ rí mi? Ṣé ẹ rí mi dáadáa? Yóò ṣe báyìí. Àfáà ni bàbá mi. Wọ́n sọ fún ọ àfáà ni bàbá mi, àfáà ni bàbá mi.
So ẹ má bínú, mo fẹ́ bẹ̀ gbogbo yín pátápátá.
Kò ní dáa fún bàbá rẹ àti ìwọ àti àfá àwọn àfáà jọ́nàbì, àwọn àfáà oníṣòkòtò sofésofé tẹ̀ kó káàkiri.
Mo ṣẹ̀ṣẹ̀ wá understand ló ṣẹlẹ̀ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta. Orí ẹlẹ́kẹta ni mo fẹ́ wò pé kí ló ń ṣẹlẹ̀.
Kò ní yẹ wọ́n, kò ní yẹ, kò ní kúlù fún wọn. Àtúbọ̀tán wọn ò ní dáa. Kádíjà, bá àtúbọ̀tán tiẹ̀ ò ṣe ní dáa ní àtúbọ̀tán àwọn tó kó.
But lórí
Ṣẹ́gbọ́n mi, wọ́n rọ bàbá rẹ̀ lóyè ni, ọwọ́ sì ni bàbá rẹ̀ máa fi náwó.
Ẹ o Kádíjà, wọ́n ní wọ́n rọ bàbá ẹ̀ lóye ni, wọ́n demote bàbá ẹ̀, wọ́n demote bàbá ẹ̀, ọwọ́ òsì ló máa fi náwó. Wọ́n ní bàbá rẹ̀ ń jọra ẹ̀ lójú, ó ní ìgbéraga bí wọ́n ọmọ rẹ̀ náà ṣe ní ìgbéraga lórí nothing. Wọ́n náwó òsì ni bàbá rẹ̀ fi náwó. Ó ṣe wá sọ fún wa bí wọ́n ṣe rọ bàbá ẹ̀ lóye. Kádíjà, Títílayọ̀ ọmọ Òsèǹnì, ọmọ Amúsà tòsẹ́nì, ó ṣe wá sọ fún wa bí wọ́n ṣe rọ bàbá ẹ̀ lóye ní Ìkírun nígbà tó rí pé oníjọ́nà bí oníjàlàjàlá, bàbá òṣì, bàbá òṣì tó bímọ òṣì tó bímọ ọ̀fọ̀ tó bímọ òṣì tó bímọ rádaràda.
Wọ́n máa fi upload ẹ̀ díẹ̀.
Ìwọ lágbo àṣẹ wọ́n rọ bàbá ẹ̀ lóye ni. Wọ́n ní tí bàbá ẹ̀ bá débì kan, ó fẹ́ fún ọ lówó, ọwọ́ òsì ni bàbá rẹ̀ ó fi fún ọ lówó.
Rògbòdìyàn tó lọ ní
Ibi tí ìgbéraga bá bàbá ẹ̀ dé, òun náà ló gbé ẹ tọ́lẹ̀ ọmọ bòròró, ọmọ tí yẹ kó ṣe DNA fún, àwọn ọmọ tí ò jọ bàbá wọn.
Ọmọ Yorùbá tàtà, etí wa
How are you, Bobby J? Mo ti béèrè ọkọ mi. Ẹ àwọn ọmọ tí ò jọ bàbá wọn, àwọn ọmọ àlè agbọ́lànà bí ìyá ẹ̀ ṣe máa ń lọ káàkiri, ọlọ́kadà gbé àtọwọ́bọ̀ ń di àwọn bíríkìlà, àwọn lébìrà, gbogbo wọn pátápátá, ọ̀gá ọlọ́pàá á gbé aṣọwọ́ sí lóbò. Ọlọ́mọ méje fún bàbá méje ní ìgbọ́rí. Ó dẹ̀ tún máa bí kẹjọ, ó máa bí kẹsàn-án, ó máa tún fẹ́ kẹsàn-án, ó máa fẹ́ kọkànlá títí tó máa fi fẹ́ dérí 12, táwa ní football team, tá tún wá ní extra. Kádíjà, olè ọ̀lẹ àbíkó kú lójú. Iṣẹ́ wo ló ṣe? Ó ń sùn ní báyìí o, ọrùn ọrùn lórí bẹ́ẹ̀dì ẹ̀ ti ṣe hàn ìyẹn tí boyfriend yẹ oní 27 years, 28 years, tí ò bá máa kọwọ́ sí lóbò náà, ó gbádùn oko bí ìyá yín ṣe lóko kú. Bẹ́ẹ̀ náà ni wọ́n ọmọ ẹ̀ ibi tí wọ́n ọmọ ẹ̀ náà rìn nìyẹn. Ẹgbọ́n ọkọ̀ tí ọkùnrin sọ, ọkùnrin sọ̀rọ̀, obìnrin sọ̀rọ̀, ìyá ẹ̀ wọ́n sọ̀rọ̀ family ẹ̀ dáadáa, àṣọ ìwà bí tó ti dá.
Ẹ mọ̀, kò sírú òde yẹn náà, owó sí báyìí bàbá rẹ̀ máa fi náwó. Òsèǹnì ni bàbá rẹ̀, Hamza Òsèǹnì.
Wọ́n ní kò sírú òde yẹn, ọwọ́ òsì ni bàbá ẹ̀ máa fi náwó.
Bí each state ṣe máa kúrò nínú ewu.
Kò sírú òde yẹn, ọwọ́ òsì ni bàbá ẹ̀ fi náwó.
Kí gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá kí gbogbo wọn kàn jòkó, jọ ṣe meeting.
Ó jọra ẹ̀ lójú púpọ̀. Wọ́n wá dìímọ̀ tiẹ̀. Hamza Òsèǹnì náà ní bàbá ẹ̀ ń jẹ́.
Wọ́n ti wá ṣe ní
Àkútúkú lọ́rùn bàbá ẹ̀ tó bímọ, bàbá tó bímọ òfò, bàbá tó bímọ dáadáa, bàbá tó bímọ tí ò ní respect, bàbá tó bímọ tó ní kó máa bímọ sí United Kingdom, kó máa gbowó ọ̀fẹ́, oníjáírò òṣì, oníjáírò òfò, ọmọ olè, olè ajíwíìgì, olè. Ìwọ lè sọ̀rọ̀ ọkùnrin?
Báwo ni ilẹ̀ Yorùbá ṣe máa bọ́ nínú
Ó lè sọ̀rọ̀ ọkùnrin o. Àṣẹmo lọ́gàá, ó lè sọ̀rọ̀ lórí burúkú ọmọ àlè játijàti.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, kí tó play nǹkan tẹ́ fẹ́ gbọ́ ìfún yín.
Wọ́n fẹ́ wọ́n mi ò ní báyọ̀ kankan sọ̀rọ̀, mi ò ní báyọ̀ kankan sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí sáré nǹkan tó
Lizzy ló máa wá fún, máa wá fún Lizzy, wá jẹ́gbá.
lọ́wọ́lọ́wọ́ báyìí ní Kwara State.
Kò ní ṣerú ẹ̀ mọ́, kò ní dá fún ẹ.
Ní Kwara State láwọn side
Exactly. So wọ́n padà yọ bàbá rẹ̀ lóyè ni, wọ́n yọ, wọ́n rọ̀ lóyè Mufasiru gbogbo Ọ̀ṣun.
Wọ́n yọ bàbá ẹ̀, wọ́n yọ bàbá ẹ̀ lóyè gbogbo Mùsáfúrù Ọ̀ṣun. How can that be? What a disgrace! What a disgrace to your entire family. Ìwọ irú ìwọ ló wá yẹ kó máa jókòó. Ìwọ tó rọ bàbá ẹ̀ lóyè, tó rọ lóyè, wọ́n jábọ́. Àbọ̀ mọ̀kàn tó kó jẹ́ kọ́rọ̀, ó wá bọ́ sí, ó wá ṣàpá báyìí. Bàbá ẹ̀ lóògùn, olówó, ó léèyàn mi ò lè pa gbogbo àwọn tó rọ lóyè. Gbogbo àwọn tó rọ lóyè kò lè pa wọ́n. Lórí burúkú, òun fi hàn, òun fi hàn bó ṣe jẹ́, báwo ló ṣe jẹ́? Kí ni Dáúdà ẹ fẹ́ dà? Kí ni Dáúdà ẹ fẹ́ dà? Olórí burúkú oníjáíró, ọlọ́mọ méje fún bàbá méje, ọlọ́mọ méje fún bàbá méje, fast track nípa ìpa ìbóyá ìdúsí ẹjọ́ sí ẹja tí gbà àfipọ̀ ẹtúgbẹ àfipọ̀ àfipọ̀ àfipọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ti sọnù.
Kí ni school wo ló lọ?
Mo ń fi
Ó kà ju secondary school lọ, secondary school náà ò kà tán.
Lórí burúkú, ọmọ àlè játijàti tí bá ń ṣe ọlá àwọn tó ń wá sí ọ̀dọ̀ bàbá ẹ̀ tó wá ń ṣoògùn burúkú tí bàbá ẹ̀ náà ń rí oògùn burúkú yẹn ni bàbá ẹ̀ fi ń fẹ́ wọn fún, ló fi ń fẹ́ wọn fún ẹ tó fi fẹ́ lórí mẹ́ta.
Àwọn ọlọ́dẹ tó ti bá incident lọ,
Wàá gbọ́ sórí bó ṣe dé United Kingdom. Kò ní dáa fún ẹ láyé, ọmọ òfin.
Nígbà tán rí pé ìwà rẹ̀ ò mọ́ and then ìwà kápọ̀ lọ́wọ́ rẹ̀. Ṣé wàá rí Kádíjà yẹn náà?
Wọ́n rí i pé ìwà burúkú pọ̀ lọ́wọ́ bàbá ẹ̀. Mo ṣe máa fún yín time kẹgbọ́n torí lè yóò tiẹ̀ gùn rárá. Ẹ máa gbọ́ bọ̀tẹ́, jẹ́ kí n sáré ṣe analysis kékeré. Ọmọ mi sì tún bọ̀ wá ṣe analysis lórí ẹ̀ ká tó wá parí, ká tó parí iṣẹ́ ẹ̀ tí ò ní ibi ká máa parí ẹ̀ sí. Ẹ mọ ibi tí máa parí ẹ̀ sí, ẹ mọ bí mẹ́ta tí máa parí iṣẹ́ àwọn wèrè sí. 7 days sí alágbára fún ẹ, 7 days sí alágbára fún ẹ, ẹnu kàsí ni máa gbé wá fún ẹ. Lórí burúkú, ọmọ àlè játijàti, ẹni tó jẹ́ pé ìwọ tó tó kankan lórí TikTok, owó tó rí lórí TikTok, olórí burúkú lókìlì òkété bí ẹ náà ṣe bó ṣe kàkàkà tó ra kàkà tó ra kàkà lórí ọ̀rọ̀ Fọlá, ìwọ náà fẹ́ gbé, ó fẹ́ gbé. À nígbà fún ẹ this time around.
Ẹni wọ́n ti lọ sí o.
À nígbà fún ẹ. Lórí burúkú, ọmọ àlè, ọmọ àlè, ọmọ lè burúkú, gbogbo àwọn tí ìyá ẹbí pátá sì tó wà ní ọkọ títí bá ṣe ń sọ yìí. Ah, ó burú fún ẹ jáì, ó dẹ̀ wá ní nǹkan kan, ò dábọ̀ tó bá ti wá gbowó lọ́wọ́ ọkùnrin, ó wá jámọ́ nǹkan kan.
Wọ́n lọ sí ọ̀dọ̀ governor láti lọ sọ fún governor wípé àwọn fẹ́ dáàbò bo ìlú àwọn, ìtẹ̀jẹ̀sílẹ̀ ti pọ̀ jù.
Abọ́dẹ̀rìn ni mí, abọ́dẹ̀rìn ni mí. Tí mi ò bá ti wá láti Aláṣọ Àdúrà family, abọ́dẹ̀rìn ni mí. Ẹ tí ẹ ti wọ́ ò tí mọ nǹkan tí wèrè yẹn máa ń ṣe. Olórí burúkú ní Tòkunbọ̀, ọmọ Gàbó, ọmọ Gàbó ni òun ò ń ṣe abọ́dẹ̀rìn. Èmi labọ́dẹ̀rìn, èmi labọ́dẹ̀rìn, abọ́dẹ̀rìn ni mí. Adébíyí abọ́dẹ̀rìn.
First ọmọ tó kọ́kọ́ bí, ara àwọn tí wọ́n ṣe yálà lọ́dọ̀ bàbá rẹ̀ ló fún lóyún.
Ṣe rí i pé bọ̀dá yìí confam wípé Mr. Raimi ọlọ́kadà mechanic, kì í ṣe ọ̀kadà mú, kì í ṣe mechanic mọ́tò, ọ̀kadà ni Mr. Raimi yẹn máa ń ṣe. Nígbà tí ṣàkóso tí wọn bá lè lówó lọ́wọ́, wọ́n wà lọ ṣe jálàbí lọ́dọ̀ bàbá olówó, bàbá ológun ká lè rí ṣe oògùn àwúre.
Ẹni kí ni emir?
Kádíjà, ọmọ mélòó ni bàbá ẹ̀ ti pa? Baby mélòó ni bàbá ẹ̀ ti fi jóògùn? Bàbá Kádíjà á gbé apẹ sílẹ̀ báyìí ni wọ́n wá dáná sí díẹ̀, á gbóná fífi fífi fí. Wọ́n bá ti jí ọmọ òkókó gbé, wọ́n kàn ju ọmọ òkókó yẹn sínú apẹ yẹn ni wọ́n á dọ̀ṣẹ́ lé lórí. Iṣẹ́ tí bàbá Kádíjà ń ṣe nìyẹn, iṣẹ́ oògùn. Bàbá Kádíjà ń láyé ẹ̀ ò ṣe dà, òun làtúbọ̀ tán ọmọ ẹ̀ ò ṣe dà. Tó bá jẹ́rí alábòsí a máa kọ́lé, alábòsí a máa lówó, alábòsí a máa bímọ, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kì í dáa. Gbogbo èèyàn ni wọ́n fẹ́ mọ story ẹ̀ Kádíjà ní United Kingdom ní òun náà dẹ̀ ti ń gbọ́, torí pé wọ́n fẹ́ mọ story ẹ̀ yẹn, kì í ṣàràbù àràràbù fún ẹ. We didn't pay anybody. They came out of their own volition láti wá sọ story ẹ ní, láti wá sọ story ẹ. You understand? Bàbá ẹ lẹ́bọ ni, bàbá ẹ lẹ́bọ, àfa ẹ lẹ́bọ. Wọ́n fi Kúránì ń bojú, wọ́n dẹ̀ ń ṣoògùn, wọ́n ṣoògùn. Ritualist ni bàbá ẹ, terrorist ni bàbá ẹ.
Kájọ sowọ́pọ̀ báyìí.
Ṣó ti yé ẹ, Kádíjà? Bàbá ẹ ritualist ni, ó dẹ̀ máa ń terrorize èèyàn, ọwọ́ òsì ni. Ìgbéraga yẹn pọ̀ jù fún bàbá ẹ. Ọmọ olórí burúkú, ọmọ olóṣì, wọn lọ́wọ́ wá sórí bí wọ́n wá fẹ́ máa terrorize wa náà lórí Facebook.
Ló fún ní Kádíjà bí first born rẹ̀ fún ìyẹn kan gba ọmọ lọ́wọ́ rẹ̀.
Ṣé asọ́lànà àbí asọ́lànà? Ẹni tó bí first born fún kò gbà, ẹni tó bí second born fún kò gbà. Ó yá.
Ẹnì kejì ó tún bímọ náà fẹ́ lómi, ìyẹn náà gba ọmọ kan, bàbá kan ló bí. So ní UK tó wà, wọn àti bàbá last born, ọmọ last born tó bí, ìyẹn mú wá pé à nígbà tí ìyẹn tí wọ́n sack ìyẹn ní First Bank títí ṣiṣẹ́, ìyẹn mú wá sí London pé kí nǹkan tó di pé ó máa dàgbọ́n Nàìjíríà. Wọ́n mú Kádíjà dé London tó báyìí ní Kádíjà ló bá yí ọwọ́ ẹnìyẹn sí òrùn alẹ́, ló bá dé kó máa ṣe àrísọ káàkiri.
Definitely, òbí mọ alákọ̀ọ́kọ́ ní kàtà bàbá ẹ̀ náà ló bí wọn sí o. Ibi kò fún ọ ẹ bá so nìkan ẹ bá ṣe marriage fún ẹ, wọn òbò sàrà ni gbogbo ọmọ bàbá yìí, sàrà.
Omi dẹ̀ ń tẹ̀yìn wọ̀ gbé ọmọ.
Ìyàwó sàrà alákọ̀ọ́kọ́, mẹkáníìkì tó ń ṣe, tó ń tún ọ̀kadà ṣe, Mr. Remi kò gbà lọ́wọ́ ẹ, nítorí pé ọ̀rẹ́ Mr. Remi yẹn náà ló padà wá bí kejì fún àwọn méjèèjì tí ìtọ́ gbà lọ́wọ́ ẹ ń bẹ̀.
Ló ṣẹlẹ̀ tí wọ́n ṣe ní òkú òru? Kí ló sì mú wọn tó ṣe lókú òru? Ká má bá
Dọ̀dọ̀ yọ akúwarapá, ta ni motivational speaker, ta ló sọ ẹ máa
media, ká má lè sọ wípé látara nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí tá ṣe la fẹ́
Anyway, now, O torí pé o sọ o ṣẹ́rí, tá a bá fẹ́ kọ comment síbi, ẹ máa kọ́kọ́ wá explicit.
Ní ọwọ́ iṣẹ́.
Ẹ máa kọ́kọ́ wá explicit. Mo ti get nǹkan tó ń sọ.
Lọ́ ṣe gbogbo àwọn kinní yẹn ní òkú òru. Tó bá tó àsìkò,
Lórí burúkú ni ẹlòmíì ni mo fẹ́ block tí mo lọ block yìí.
note jáde fún Àwọn èyí tó lágbára.
máa tó Ìyá yẹn tú ẹlẹ́yìn bíbà. Mo ń bọ̀, ẹ dúró.
Ṣùgbọ́n ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ lọ múra lẹ̀.
Kó máa ṣàgbésùn káàkiri, wọ́n sì wọn kò lọ́kọ lé ẹ bá mọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré Ẹ jẹ́ kí n sáré tú ẹni sílẹ̀.
Ní ọkọ. Gbogbo àwọn ọmọ bàbá rẹ̀.
Ẹ jẹ́
Mo ń bọ̀, mo sì máa padà síbẹ̀ o.
Pátápátá obìnrin, kò sí kankan tó lọ́kọ nínú wọn, kò sí kankan tó ní ẹni kó bọ́ta kó bóra, kò sí kankan tó ní adé orí nínú wọn. So kí Florida, kí mọ́mí Florida kan fún jẹ dáadáa, kan bu dáadáa, kò níran.
Kò sí kankan nínú ọmọ bàbá ẹ̀ ọkùnrin tó tún wá lọ ṣe. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, ẹyẹ wá nǹkan tí ò sọnù kiri. Ibi tí ọkùnrin tó ń ṣiṣẹ́ ní First Bank yìí tó ti wá promotion káàkiri, kíṣẹ́ má bọ̀ lọ́wọ́ òun, kìnnìkan kìnnìkan, ìyẹn náà ṣògùn dé ọ̀dọ̀ bàbá, ló ṣògùn lọ́dọ̀ bàbá olórí burúkú ọmọ Kádíjà yìí.
Ràúfù Arẹ́gbẹ́ṣọlá.
Ní First Bank ló ti ń ṣiṣẹ́.
Tuntun tí wọ́n ń pè ní ADC.
First Bank ló ti ń ṣiṣẹ́.
Ẹ̀rẹ̀kẹ́ ọmọ ẹranko kò bá bàjẹ́.
First Bank ló ti ń ṣiṣẹ́. Nígbà tí ó ṣògùn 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 tí ò rí bá ti ṣe, tí ò lọ́nà gbígbà, nígbà tí iṣẹ́ wa bọ́ lọ́wọ́ ẹ̀, tó fún wọn lówó tó máa fún wọn First Bank yẹn, ló wá kọ́kọ́ fi owó mú ọmọ obìnrin. Wọn kọ́ lọ sí Amẹ́ríkà náà, wọ́n á rí pé ha, Amẹ́ríkà yìí kò easy o, wọn ò rí bí dúró sí, wọn ò rí ọ̀nà gbígbà ń bẹ̀.
Ìdùnnú Arẹ́gbẹ́ ni o.
Ó tún ṣe sáà nìyẹn. Wọ́n ti gba visa Amẹ́ríkà, wọ́n ti gba visa London. Bó ṣe mú wèrè ẹ̀ wá sí London yẹn, bó ṣe dé London ṣá, hi my darling sister, bó ṣe dé London, bó ṣe yàwọ́ nìyẹn, ló bá bẹ̀rẹ̀ sí í ṣe aristo. Ẹni tó bí last born ọwọ́ ẹ̀ sí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe aristo nìyẹn o. Lọkùnrin yìí déédéé kò ṣe dé, lọkùnrin yìí tútútù kò ṣe tú, lọkùnrin yìí wá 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 kò ṣe wá, lódì pọ́npẹ́lẹ́ pé àti débi náà àti dé. Gbogbo àwọn tó lọ mú wá láti Nàìjíríà, bó ṣe má ṣe nìyẹn, bó ṣe má ṣe nìyẹn. Ló bá di kọ́ tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fún lówó, ó náà bá ṣe báyìí, Wọ́n ṣe báyìí, ó ń ṣàyà ha látàyà ha látàsíwájú, láṣẹ báyìí Lórí burúkú ọmọ àlè.
ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́. Ipò Ọ̀ṣun yóò wá pín sí ọ̀nà mẹ́ta. Àwọn PDP tí Adeleke yóò kó ọ̀kan. APC tí Oyètọ́lá yóò kó ọ̀kan.
Ìwọ àbáláàrú.
Bẹ́ẹ̀ ni àwọn tí Arẹ́gbẹ́ náà
Fẹ́ sọ̀rọ̀
Ọmọ bàbá rẹ̀, awo ni bàbá rẹ̀.
Ọ̀rọ̀ yóò sì di ẹni bá ń gbè.
Àwọn ọmọ bàbá ẹ̀ wọn ò ní láárí.
This is how I'd learn AI.
Kò wá séyàn kan nínú ọmọ bàbá ẹ̀ báyìí bá ṣe sọ lánàá tó wà ní ọkọ.
Kí wọ́n máa lé, kí wọ́n máa fà
Wọn ò bá tún sí ilé ọkọ, is there nothing like nítorí sí ilé ọkọ. Àwọn àbúrò mi wọ́n mọ́ báyìí ni.
Yóò padà já sí nìyí o.
Gbọ́ wọn, gbogbo wọn ilé ọkọ wọn náà wà.
Náà jóná lọ́dọ̀
Èmi tí mi ò dẹ̀ sí nílé ọkọ, tèmi yé mi.
Ààrẹ Bọ́lá Ahmed
Ṣùgbọ́n àwa ṣe lórí ẹlẹ́kẹrin, àṣẹ lórí ẹlẹ́karùn-ún, orí ẹlẹ́kẹfà, orí ẹlẹ́keje, ká tún wá fẹ́ lẹ́ẹ̀kẹjọ.
Kẹsẹ̀ járí mọ́.
Lórí burúkú, VCT visa ló gbé wá síbí náà.
Ìpàdé tí Adeleke lọ́jọ́sí.
VCT visa ló gbé wá sí UK. Ó wá jẹ́ ẹ̀kọ́ tí VCT visa wá jẹ́ anything, it's nothing. O lè fi ṣe, you are not entitled to anything that is funded by the public, and that is why tó ṣe sáré lọ sọ ọmọ kékeré, ọmọ 27 years old yẹn lọ́rùn kó lè ṣèwé fún ẹ. Èbí náà tọ̀ títí títí tí wọ́n tí ọ̀rẹ́ ẹ adániwáyé, àṣírí adániwáyé tó fi bú ẹ, ṣe ló máa post ẹ ẹ̀yà wọn nígbà gbogbo yín ọ̀dọ̀ Lizzy Anjorin náà lẹ ti kọ́.
Àwọn yóò tẹ̀lé lọ síbi yòówù tó bá ń lọ.
Nọ́tọ̀ títí yẹn kó fún ẹ wàràwàrà tó kó fún ẹ ní méje méje ló ṣe sórí burúkú pẹ̀lú ẹ̀ mọ́. Ọmọ kékeré, ọmọ jálajàla, ọmọ játijàti, Kádíjà ò ní ṣerú ẹ̀ mọ́.
Kó jókòó sínú PDP.
O sórí ẹ̀ máa bẹ́ẹ̀ recap ẹ̀ kí n tó wá gbé, kí n tó wá fún ẹ lóúnjẹ gidi. Mi tí fún ẹ lóúnjẹ o, mo ṣe fún ẹ ní.
Ó sì bàbá rẹ̀ wọn fi náwó, wọn ò ní gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó jóbìnrin tó jẹ́ àwọn ẹ̀gbọ́n Kádíjà, ní àbúrò Kádíjà, kò sí kankan tó wà ní ọkọ nu wọn. Gbogbo wọn single mummy, ìranù náà sí káàkiri. Èpè níjà wọn, èpè bàbá wọn.
Èpè tí wọ́n ti gbé bàbá yín ṣẹ́.
Fún Adeleke kó máa bá iṣẹ́ gómìnà ẹ̀ lọ.
Kádíjà, èpè tó ti gbé Alimọ àbí ṣé náà porúkọ ẹ̀, Ahmed, tó ti gbé Ahmed Hussein ṣẹ́, òun ló ń jà lọ́rùn ẹ̀wọ̀n lórí ẹ̀ àti wọ́n àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàwọn àbúrò ẹ̀.
Nígbà tí ọ̀rọ̀ kan jáde lẹ́nu ọjọ́ 3 yìí nínú
Èpè yẹn ló ń jà lórí ẹ̀, Kádíjà.
Olóyè Bísí Àkàndé ló sọ̀rọ̀ náà.
Títí láyọ̀ ọmọ Hussein Èpè yẹn ló ń jà lórí ẹ̀. Tí ò bá ń ṣèpè yẹn ló ń jà lórí ẹ̀, òun wá ṣàyà ká, òun wá gbẹnu sí nǹkan tí ó kàn ẹ́.
Àti tinú APC ọgbọ́n àgbà ní
Kùrán kò fi búra. Àwọn tó wá ṣépè lórí kílẹ̀ lánàá, wọ́n ba àáfàá lójú jẹ́ ni. Ẹ lè rí pásítọ̀ kankan àti ẹ sì ní kí pásítọ̀ wá gbàdúrà fáwọn èèyàn pé káyé wọn da, kọ́ wá sórí platform ẹ̀kọ́ ẹ tí ní wọn kọ́ wá ṣe ná níbi pé wọ́n wá máa gégùn ní Báíbù, wọ́n máa gégùn ní Báíbù fún àwọn èèyàn. Ó ṣó irú family tó ti wá, ó ṣó irú àwọn àfáà tí bàbá rẹ̀ jẹ́, ó ṣó irú àwọn àfáà tí bàbá ẹ̀ kó pọ̀ tí ó ṣó pé àfáà ẹlẹ́bọ, àfáà ritualist, òun ni ìdílé yẹn ló ti wá. Àfáà tí ò ní, àwọn àfáà tí ò ní, tí wọn ò ní kìmí, tí sẹ̀mí wọn ò dá, tí sẹ̀mí wọn máa ya wèrè, àwọn àfáà tó jẹ́ pé ìsẹ̀mí wọn àtúbọ̀tán wọn ò lè dá.
Kò sẹ́ni tó mọ ẹni tó
Àwọn ni bàbá ẹ̀ breed, àwọn ló ń kó wá sórí platform ẹ̀ táwa máa fa yẹ́nyẹ́nyẹ́nyẹ́. Ẹ̀yin lẹ́ ba mùsùlùmí jẹ́.
Ohun tí àwọn kan ṣe sọ pé bí kì í bá ṣe pé Àkàndé ló kọ
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ní ìmọ̀ pé n tó ń ṣe sódà.
Bẹ́ẹ̀ lójú àwọn kan nínú APC.
Gbé ògbẹ́ láàfà wa fẹ́ kọ́ gbẹ́lẹ́bọ wá, ẹlẹ́bọ ni bàbá ẹ̀ kó gbọ́lọ́gùn wá, kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo wọn ẹ. Alálẹ́ bá ló máa yẹ aláàárọ̀ ní jẹ́ kó dá fún ẹ, Kádíjà.
Tí wọ́n sì ní
Wọ́n ọmọ òṣù, ọmọ jàtìjàtì, ọmọ òfò oníwò òdò mention. Àwọn oníkọ́ má mention name wá bí lórí burúkú tó ń tẹ̀lé lẹ́yìn lóní kọ́ má mention name òun, ṣùgbọ́n orúkọ ẹ̀ ló ti wá di jálajàla jálajàla káàkiri gbogbo ayé tí wọ́n fẹsẹ̀ inú mọ́lẹ̀.
Kí Adeleke wá bá àwọn.
Wọ́n wá sọ pé ọkàn make noise, ẹ̀yìn yẹn ṣe achievement fi mọ́ bẹ́ẹ̀, má ta sí wa, má throw shade.
Ẹ̀jẹ̀ oró ló wà níbẹ̀.
Ẹ fi sílẹ̀.
Kò sì lè mú Adeleke dé kọ̀.
Achievement wo ni wọ́n ní? Judy Queen, how are you, my dear? I've called your name. Achievement wo ni wọ́n ní?
Láti jọ́ tó ti wà ní UK, achievement wo ló ní?
Náà sì ti sọ pé
Achievement wo ni gbogbo àwọn àbúrò ẹ ní?
Àwọn aṣáájú APC kò mọ bí wọn yóò ti takò ó.
Tí bá ṣòwò TikTok, kí ló ní?
Ìyẹn ni wọ́n ṣe Àkàndé tí wọ́n sì ń tú àṣírí oríṣiríṣi.
Achievement wo ló ní? You go about with your fake, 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 fake jewelry, still lẹ́ ń wọ̀ kiri.
Ẹ bá rántí lẹ́tà tí wọ́n kọ náà, ohun tí wọ́n sọ síbẹ̀ ni pé Adeleke ti kú nídìí òṣèlú.
Still ló lẹ́ ń wọ̀. No jewelry, nothing. Go one gram ò ní. Ayé ẹ bàjẹ́, ayé ẹ bọ́ sí ayé polúkúrúmuṣu.
Kò sí dáa kí APC wá di yóò máa sin àwọn àkúdàáyà olóṣèlú sí.
Tí gbogbo family ẹ. Fàwọ̀rajà. Fàwọ̀rajà.
Adeleke yìí kò ní àǹfààní kankan nídìí òṣèlú.
Lórí burúkú, ọmọ àlè játijàti. Story yìí náà gbé wá, wọ́n lè sì tún máa gbé story ẹ wá.
Ìpè tán sẹ́lẹ̀ bàbá wọn, ìpè yẹn níjà wọn. So kò níran kí wọ́n ní Florida kan fún jẹ dáadáa. Fake life nílò lórí social media, fake life, fake life tó fi wedding ring sọ kò lọ́kọ̀, kò ní kankan, kò lọ́kọ̀ kankan.
Kó wá rí bí àwọn ará yóò ti fi òun ṣe Lẹ́tà náà ni wọ́n kọ tí wọ́n fi orúkọ bàbá Àkàndé sí.
Ah, àìmọye wedding ring ní. Bóyá kí n lọ bẹ́ẹ̀ kó wá, kí bẹ́ẹ̀ kó wedding ring rẹpẹtẹ, kí bẹ́ẹ̀ kó wá.
Kí bàbá tó sọ pé
Wo, I have wedding ring for every finger.
Kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀ àwọn aṣáájú APC ni wọ́n lòdì sí kí
For every finger ni mo ní wedding ring fún. Olórí burúkú náà ìgbà ní àkóso àwọn alájà náà máa ṣe báyìí, náà máa ṣe báyìí. Kí nìyẹn jẹ́? Ẹ má rí mú ibi tó ti má rí ẹ wá.
Ohun tí wọ́n sọ ni pé yàtọ̀ sí
Wá show picture wedding yẹn, wá show video wedding yẹn bí ti Lizzy Anjorin. Ló bukú, ọmọ àlè játijàti, ìwọ àbáláàrú ẹ, ìwọ náà ò ní búyàn oní Lizzy Anjorin ló mọ̀ wá fún. Bóyá bí kú lóloko, bí kàkùtì lóloko ni àmọ́.
Tí ọ̀nà fẹ́
So ẹ wá gbọ́, ẹ wá gbọ́ dáadáa láti bẹ̀rẹ̀ without talking.
So ní lọ́nà ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta family kan dáná
wọn sí gbangba.
Ẹ bá wa share.
àdẹ̀kù ìyàwó ìjẹ́ ká ní àṣeyọrí. Ẹ má bínú pé mo private chat lórí ọ̀rọ̀ Kádíjà.
Tí wọ́n wà ní ètò ìdìbò náà lọ́rùn títí tí ìyẹn fi kéde
Mo rí pé òun náà lọ gbé ẹnu bọ ọ̀rọ̀ mummy Florida pẹ̀lú Ìyábọ̀ Òjó.
ọdún náà pé APC ń jó, ayọ̀ ni wọ́n ń yọ̀, tí wọ́n sì sáré burúkú gba ilé
Ṣe rí Kádíjà, ẹ wo ọmọ olórí burúkú ọmọ ni. Àkọ́kọ́ kò ọ ẹ̀wọ̀n ọ̀tán bá lè yàn níran, wọn ò níran ní kírun.
Sí Àkàndé.
Mo rí pé mummy Florida náà ti gbé fọ́tò bàbá rẹ̀ jáde.
Láti ìgbà
Sẹ́wárí àwọn kankan tí mo fẹ́ kàn fi kún, aláwo ni bàbá rẹ̀.
Àmọ́ nígbà tí APC há lóòótọ́ lóòótọ́, wọ́n sáré gba ilé ọkùnrin náà lọ.
Ṣẹ́gbọ́n mi, wọ́n wọ́n rọ bàbá rẹ̀ lóyè, ọwọ́ sí ni bàbá rẹ̀ máa fi náwó. Ẹ mọ̀, kò sírú òde yẹn náà, owó sí báyìí ni bàbá rẹ̀ máa fi náwó. Òsèǹnì ni bàbá rẹ̀, Hamsa Òsèǹnì.
Adams Oshiomhole ló ṣáájú
So ẹ̀sán lè so wọ́n padà yọ bàbá rẹ̀ lóyè, wọ́n rọ̀ lóyè Mufasiru gbogbo Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ló mú Káyọ̀dé Fáyẹmí dání, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ Bẹ́ẹ̀ ló mú Tí í ṣe gómìnà
So wọ́n padà rọ̀ lóyè nígbà tí wọ́n rí pé ìwà rẹ̀ ò mọ́ àbí ìwà kápọ̀ lọ́wọ́ rẹ̀. Ṣé wàá rí Kádíjà yẹn náà, ọ̀ ẹ̀ fọ́sọmọ tó kọ́kọ́ bí, ara àwọn tó wá ṣe yálà bí lọ́dọ̀ bàbá rẹ̀ ló fún lóyún, ló fún oní Kádíjà bí fọ́ọ̀mù rẹ̀ fún ìyẹn gan gba ọmọ lọ́wọ́ rẹ̀.
Gbogbo wọn Ṣòro mọ́lẹ́
Ẹnì kejì ó tún bímọ náà, fẹ́lómi, ìyẹn náà gbà, ọmọ kan bàbá kan ló bí.
ẹgbẹ́ àwọn
So ní UK tó wà, wọn àti bí bàbá last born, ọmọ last born tó bí, ìyẹn mú wá pé à nígbà tí ìyẹn tí wọ́n sàkè ìyẹn ní First Bank tó ti ṣiṣẹ́, ìyẹn mú wá sí London pé kí nǹkan tó di pé wọ́n máa dagbọ́n Nàìjíríà. Wọ́n mú dé, wọ́n mú Kádíjà dé London tó báyìí ní Kádíjà wáyé pé ló bá yí ọwọ́ ẹni yẹn sí òun alẹ́, ló bá di kó máa lọ, kó máa ṣe àìsó káàkiri, kó máa fàgbé sùn káàkiri. Bó ṣe wọn kò lọ́kọ lé ẹ bá mọ̀, kò ní ọkọ. Níbi gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ pátápátá obìnrin, kò sí kankan tó lọ́kọ nínú wọn, kò sí kankan tó ní ẹni kó bọ́ta kó búra, kò sí kankan tó ní adé orí nínú wọn. So kí Florida, kí mummy Florida kan fún yẹn dáadáa, kan bu dáadáa, kò níran, kò níran. Ọmọ bàbá rẹ̀ awo ni bàbá rẹ̀, awo, ọwọ́ sí bàbá rẹ̀ wọ́n fi náwó. Wọn ò ní gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó lóbìnrin tó jẹ́ àwọn ẹ̀gbọ́n Kádíjà, tó jẹ́ àbúrò Kádíjà, kò sí kankan tó wà ní ọkọ nínú wọn. Gbogbo wọn single mummy, ìranù náà sí káàkiri. Èpè níjà wọn, èpè bàbá wọn, èpè tán sẹ́lẹ̀ bàbá wọn, èpè yẹn níjà wọn. So kò níran, kí mummy Florida kan fún jẹ dáadáa. Fake life nílò lórí social media, fake life, fake life tó fi wedding ring sọ kò lọ́kọ, kò ní kankan, kò lọ́kọ kankan, kò ní ọkọ kankan. Fake life ni ẹni tó bá mọ̀ ní ọkọ̀ pé kìíní.
Àwọn yìí ti gbójúlé pé àwọn yóò ná
So ní lọ́nà gan-an gbé kan jù, gbé kan jù lẹ́ẹ̀ni, gbé kan sùn. Ètò bá gbé sùn ní wíìkì kan ló tún gbé sùn. Àwọn ọmọ kéékèèké, àwọn tí ó sá máa kó fún, tí wọ́n máa lé ọba sùn, tó máa wọ́ ọwọ́ wọn gbà iṣẹ́ tí ń ṣe nìyẹn.
tí wọ́n sì kórìíra pé kí Adeleke wá sínú APC nítorí wọ́n ti lérò pé yóò gba gbogbo ipò náà lọ́wọ́ àwọn.
Thank you so much.
I can't do this anymore. I need help.
Khadijatu ọmọ Òsẹ́ni.
Ẹ bá wa pín ètò.
Thou shalt carry much seed into the field, and thou shalt gather little, for the locusts shall consume all your seeds in the mighty name of Jesus.
Lóòótọ́ ni Adégbóyèga Oyètọ́lá kò dá sí kinní náà ní gbangba mọ́ nítorí ìbẹ̀rù àti ọ̀wọ̀ tó ní fún Tinubu.
Thou shalt plant vineyard and dress it, but thou shalt neither drink of the wine nor gather the grape, for the worms shall eat them.
Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ ohun tí òun náà ń ṣe ní kọ̀rọ̀ nítorí gbogbo àwọn tí wọ́n ń bínú pé Adeleke ń bọ̀ yìí, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà ni.
Thou shalt have olive tree throughout all the coast, but thou shalt not anoint thyself with thy oil, for thy olive shall cast the fruit of your fruit into the land.
Bó bá ṣe pé wọ́n rí orí Adeleke kò ní sí ẹgbẹ́ òṣèlú kan tí ó lè dún ní ìpínlẹ̀ Ọ̀ṣun lásìkò ìbò gómìnà náà.
Olive oil ẹ ó máa dà sínú ilẹ̀ ní báyìí tí ilẹ̀ máa fà á mu.
Àti PDP ni o, àti ADC ni. Ẹgbẹ́ APC ní ìbá pa wọ́n fínfín.
The land has caused thee, Khadija, and you shall be smitten In the mighty name of Jesus.
Àmọ́ pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ yìí, eré ìje ìjà àgbà mẹ́ta ṣẹlẹ̀. Ọ̀rọ̀ náà kò sì ní dẹrùn fún APC rárá.
You see, you shall gather seven times.
Ó ti jẹ́ pé wọn yóò máa lérí báyìí pé àwọn yóò digbá, àwọn yóò dàgbọ̀n, wọn yóò sì gbàgbé pé pẹ̀lú gbogbo agbára wọn tí wọ́n ní àwọn ní yìí ní 2022, Adeleke nà wọ́n, wọn kò sì rí kinní kan ṣe sí i ní gbogbo ibi tí wọ́n lọ.
All of us that are fighting for Lizzy Anjorin, we shall flee a thousand times before you. And because you gather together in evil to demean her, to defame her, to bring her to naught, the Lord God Almighty shall all your thoughts towards her shall come to you, all her enemy and all her enemy in a million fold.
Bẹ́ẹ̀ àwọn ni wọ́n wà níjọba àpapọ̀, àwọn náà ni wọ́n wà níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àmọ́ ìbò tí Adeleke ní ju èyí tí wọn yóò gbà sábẹ́ ìwé lọ.
Ẹ̀ ní rí bá ti ṣe ẹ̀ ní lọ́nà gbígbà òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ yìí bí ìgbà tí APC sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù ní o.
If you do not hearken to the voice of God, tí ẹ bá yíwà yín padà, ayé á sú yín.
Àǹfààní tí wọ́n ní láti pa ẹgbẹ́ PDP kún fínfín ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n jẹ́ kó bọ́ mọ́ àwọn lọ́wọ́ yìí.
Curse shall you be in the city. Ibi tó bá ń gbé, ibi tí ẹ bá ń gbé, curse shall it be yours.
Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn aṣáájú ẹgbẹ́ náà yóò máa lérí koro pé kò sí gìrì, àwọn lọ̀gá.
You shall be cursed. The fruit of your labour shall be cursed. Ibi tó ti ń jẹ, owó tó gbà, owó bàbá tó gbà, ó máa di kan, ó máa di korò mọ́ ẹlẹ́nu ní.
Àmọ́ nígbà tí eré ìje ọ̀hún bá bẹ̀rẹ̀, ajá yóò rí i pé òun kò lérí ẹṣin.
Gbogbo ẹ̀yin tí a bá ṣe pé Lizzy Anjorin ò ní nísinmi. Wo, curse shall be thy basket and thy store.
Àwọn aṣáájú PDP ti já Adeleke gbà padà, wọ́n sì ti ní òun náà làwọn fà kalẹ̀ láti du ipò gómìnà fún sáà kejì.
Ibi tó nǹkan jẹ sí, ìdí máa lọ síbẹ̀, ó máa jẹ́ ní lórúkọ Jésù. Ò ní bá gbogbo àwọn cankerworms wọ́n máa tọwọ́ bọ̀ àti locust, ò ní bá kankan bẹ̀, ò ní ṣoríire ló ń jẹ́ bẹ́ẹ̀.
Gbogbo ohun tí àwọn APC yóò sì nílò láti fi ṣakọ náà ní orúkọ Tinubu. Àmọ́ àwọn aláṣẹ PDP Ọ̀ṣun ní kò sí ẹni tí àwọn yóò dìbò àwọn fún ju Tinubu yìí lọ.
Curse shall be you where you go in and where you come out.
Nídìí èyí, Fúlẹ́ńgẹ́ APC yóò mọ lórí ọ̀rọ̀ Tinubu nítorí ọ̀pọ̀ àwọn aṣòfin àti àwọn òṣèlú PDP Ọ̀ṣun ni wọ́n ti sọ tẹ́lẹ̀ pé Tinubu làwọn yóò dìbò tàwọn fún.
Ègún ni tiẹ̀ bó o bá ṣe ń wọlé, ègún ni tiẹ̀ tó bá ṣe ń jáde. Ṣó yí ẹ bẹ́yẹn, Kádíjà? Tẹ́ ẹ bá gbé ọmọ yín ọmọ yín síbi tọ́wọ́ yín gbé, gbogbo ẹ̀yin tẹ̀ ń ganu sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ló ń pariwo ẹ̀ kí lẹ̀ wá lórí platform ẹ̀ ṣáwá lórí platform yín.
Àwọn apàṣẹ ẹgbẹ́ náà kàn fi òǹtẹ̀ lù ú lásán ni.
Ẹnikẹ́ni tàbí nínú obìnrin dábàá normal deliverance serious section tó bá wá sọ pé n tí Lizzy Anjorin ṣe ò dà, kò tẹ́hun lọ́rùn, òun tó ń ṣèjì ní àbó òṣèkìní kan, your children shall be smitten before you.
Àwọn aláṣẹ PDP yìí níbi tí Oyinlọlá Ọlágúnsóyè wà tí Adeleke fúnra ẹ̀ jókòó àti igbákejì rẹ̀, wọ́n sọ̀rọ̀. Wọ́n ní kì í ṣe Adeleke fúnra ẹ̀ ló lọ bá wọn pé òun fẹ́ wọ APC, pé àwọn àgbà nínú ẹgbẹ́ náà ni wọ́n pè é.
Your children shall be smitten before you. Torí kò sí nínú yàrá yín. Ẹ rọ́rọ̀ sọ mọ́ àfọwọ́ ẹ ṣe fílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe tiẹ̀, kẹ́yìn máa ṣe tiyín.
Bẹ́ẹ̀ làwọn sì lọ́ra gan láti jẹ́ kó lọ. Àmọ́ nítorí pé ó ní ohun tó lè ṣe ààrẹ láǹfààní ni, ìyẹn làwọn ṣe gbà á láàyè.
Ṣé dandan ni kẹ́dá sọ̀rọ̀ ẹ̀? Ṣó dá sọ̀rọ̀ ayé yín? Ṣó dá sí ọ̀rọ̀ ayé yín?
Wọ́n ní ṣùgbọ́n àwọn ti rí báyìí pé inú àwọn olóṣèlú APC kan kò dùn nítorí ohun tí wọ́n ń wá ní tiwọn.
Ẹni pé kò ní ìyá, kò ní bàbá, ẹ fẹ́ fìtìnà tiẹ̀. Ìwọ Kádíjà, ṣe bó lọ gbé ìyá ẹ wá? Torí pé o gbé ìyá ẹ wá nínú ṣe bí mi, torí pé o gbé ìyá ẹ wá ó ní mo ṣe jáde sí ẹ.
Ìyẹn ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ọ̀rọ̀ ìsọkúsọ sí Adeleke bí ẹni pé òun ló kọ́kọ́ lọ bá wọn.
Ẹni pé òun nìkan ṣoṣo níyà àti bàbá ẹ bí. Ìwọ lọ kó gbogbo mọ̀lẹ́bí ẹ wá, oní kọ́ máa fa, kọ́ máa fa, kọ́ máa fà, kọ́ máa ké fìdáwò sí orí ẹ̀.
Lóòótọ́ sì ni o, kò sí èébú tí wọn ò tí ì bu Adeleke yìí tán lórí ọ̀rọ̀ yìí.
Ẹ bá wa fọ́ o.
Àwọn APC náà
Àwa máa sọ̀rọ̀ lé lórí.
Lórí burúkú, ọmọ òfò.
Iyọlá Omiṣore fúnra ẹ̀ ti jáde. Ó ní Adeleke ń bẹ̀rù pé òun kò ní wọlé sípò gómìnà fún sáà kejì.
Gbogbo ohun tó bá ní, thy oxen, thy gold, thy whatever you have shall turn into dust, and you yourself wàá fẹnu lá ilẹ̀.
Ohun tó ṣe ń sáré kiri nìyẹn. Ó ní tó bá fẹ́ wọlé APC, kò sí ohun tó burú o, àmọ́ kì í ṣe àwọn ará Àbújá tàbí gómìnà Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ yóò máa gbé e lẹ́yìn káàkiri.
Orí ẹ̀ báyìí la máa tẹ̀ báyìí ká fi máa débi ògo. Gbogbo ẹni tó bá sọ wípé ẹnu nǹkan tí Lizzy ń ṣe òun ló máa ganu sí, ẹ fi sílẹ̀ kí tó ṣe tiẹ̀.
Ó ní ìyẹn ò lè ṣeé ṣe.
Gbàtẹ́yìn tí ń ṣe tiyín kò dùn yín.
Ọ̀pọ̀ ìgbà ní Kọ́lá Ọlábísí tí í ṣe alukoro fún APC lọ́sùn ti tako ọ̀rọ̀ náà.
Olórí burúkú tó kún bá bọ́dẹ̀rìn, ṣebí wọ́n ló kọ́ wá bá tó péré ẹ lágbọmọlà.
Ó ní ó sì kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé gbogbo èrò tí àwọn Adeleke ní pé àwọn fẹ́ wọnú APC yẹn, ìrìn àrè ni o, pé kò sí ẹnìkan níléeṣẹ́ ààrẹ tó wà lẹ́yìn ẹ̀.
The same thing ló ń sọ ńgbà ẹ ti rí sàkún ẹ pé ah, ọkùnrin tó fẹ́ yìí o, òun ló máa gbọ́njọ máa làmì láka. The same thing tí ìwọ olórí burúkú Kádíjà sọ pé kó fọkọ ẹ lẹ̀, òun náà ní Ẹsábọ́ọ̀dù sọ, tó dẹ̀ sọ fún yín pé òun ò lè fọkọ òun lẹ̀.
Bẹ́ẹ̀ kò sì sí ẹnìkan nínú ẹgbẹ́ àwọn tó ń retí Adeleke. Pé irọ́ burúkú tó jìnnà sóòótọ́ àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ ń pa pé àwọn pẹ̀lú nítorí kò sẹ́ni tó ń wá wọn tàbí tó ṣetán láti gbà wọ́n lálejò nínú ẹgbẹ́ àwọn.
Bá Ẹsábọ́ọ̀dù ṣe dọ̀tá ìyẹn. Tòkunbọ̀ Abọ́dẹrìn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ gàmbó, ẹni tí ò níran, ẹni tá a gbé ẹ̀gbọ́n ẹ tí mo sì gbé wá, ó wà lórí péjì mi. Ẹ̀gbọ́n ẹ tó gbá létí, story tiẹ̀ ṣì bọ̀. Mo bẹ́ẹ̀ compile ẹjọ́, mo bẹ́ẹ̀ compile ilé ayé ẹ, mo bẹ́ẹ̀ compile ẹjọ́ ti Kádíjà, òun ni mo fèsì báyìí.
Bí gbogbo eléyìí ti ń ṣẹlẹ̀ tí àwọn ọmọ ẹ̀kọ́ nínú APC ń sọ̀kò ọ̀rọ̀ sí Adeleke, Oyètọ́lá pàápàá kò wí kinní kan.
Ọjọ́ 7, today is the third day. Kádíjà ọmọ Òsèǹnì, ọmọ Amsat Òsèǹnì, òní bá ti ṣe òní rọ́dàn gbégbá o.
Ẹnìkan kò sì lè sọ pé òun mọ tẹni tó ń ṣe. Àmọ́ bí ohun tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ wọ̀nyí bá ń ṣe kò bá tẹ́ ẹ lọ́rùn, àwọn èèyàn rò pé ó yẹ kó dá wọn ní gbẹ̀nà.
The Lord shall send upon thee cursing, vexation, and shall rebuke you in all the things that your hands shall do.
Nígbà tí mo mú ajá dání tí ó nà án mọ́ mi lára, bí kò bá sí ajá lọ́wọ́ mi, èmi gan ló bá nà nìyẹn o.
The Lord shall destroy you until you perish quickly. Deuteronomy 20 ni mò ń kà fún ẹ. Kádíjà ọmọ Òsèǹnì, Kádíjà Títílayọ̀ ọmọ Òsèǹnì, according to the book of Deuteronomy chapter 28 verse 20, the Lord shall send upon you, Kádíjà Títílayọ̀ ọmọ Òsèǹnì, shall send, the Lord shall send upon the cursing, vexation.
Ìyẹn làwọn àgbààgbà PDP ṣe ní kò sí wàhálà o, ojú agbami rèé, olóbèlé mọ́bèlé, kí àwọn jọ kán lulẹ̀, kí àwọn wá wo ibi tí kinní náà yóò yọrí sí láàrin àwọn. Ohun tó kàn dájú ni pé ìran yóò dùn láti wò lọ́sùn lásìkò ìbò gómìnà ọdún tó ń bọ̀.
Àwọn èèyàn wọ́n mọ̀ fi ẹ́ ṣ
Láti fi bọ́ta wá speak fún èmi àti yín wípé kíyà máa jẹ wá. Mélòó nínú gbogbo àwọn olóṣèlú tó dárúkọ àtàrẹ́gbẹ́ àti Adeleke àti Oyetola àti Monstration Tọ́lá àti Nyashi Tọ́lá àti Eddie Tọ́lá, gbogbo wọn tó dárúkọ àtàwọn tí wọ́n tún dárúkọ, mélòó nínú wọn ló jáde rí tó wá fight fún àwọn mẹ̀kúnnù tíyà ń jẹ?
Sọ́mọ ni mo kọjú sí yìí, orí ilẹ̀ ni mo tẹ̀ yín, itọ́ ni mo tú sílẹ̀ yìí. Kádíjà tọmọ Òsèǹnì òní rí bá ti ṣe, òní rọ́nà gbégbà. Exodus, Deuteronomy chapter 28 verse 14 sọ pé ó ní, "The Lord shall send upon you cursing," èpè ńláńlá, vexation, rebuke. Wọ́n máa rebuke ilé ayé ẹ. All that you own ní settle ní ilé ayé ẹ because of the, you shall go unto destruction.
Mélòó ló lo opportunity power tó wà láti fi bọ́ síta láti fi sọ̀rọ̀ sókè wípé ìpa tí wọ́n pa àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá ti tó gẹ́?
Bí Ọlọ́run àwọn ọmọ ogun ṣe rí nìyẹn, bó ṣe wí nìyẹn. Ó ní kò sí tó máa fọwọ́ ẹ̀ ṣe. You shall be forsaken by men. Ní north ní, ní east ní, ní west ní, ní àríwá ní, ní ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gbogbo bí nílé ayé tó olùrànlọ́wọ́ bá ti fẹ́ dìde sí ẹ báyìí, olùrànlọ́wọ́ ẹ̀ á parun lójijì ni.
Gẹ́gẹ́ bí olóṣèlú tí mo jẹ́ o, mo jáde láti fi òpin sí ìpànìyàn ní ilẹ̀ Yorùbá.
Tí ò bá kó dẹ̀yìn, bó bá kù díẹ̀ báyìí kó mú ire ní ilẹ̀ United Kingdom ní abọ́dànù lọ́wọ́ ẹni.
Mélòó nínú wọn ló ṣe bẹ́ẹ̀? Mélòó nínú wọn ló bọ́ síta tó ní ó tó gẹ́ bí ayé àwọn ọmọ ṣe bàjẹ́ sí ìgboro?
Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe Lizzy Anjorin ló ń bá wí nínú ọkàn ẹ, torí Ọlọ́run ó rí nínú òde òlu. Àdàbí tí Lizzy Anjorin tó bá wá sórí platform ẹ, tó wá fọwọ́ ẹ̀ type síbẹ̀ rí.
Ẹ̀yin èèyàn, bá mi share show yẹn pé mi ò ranjú ṣe. Mi tiẹ̀ fẹ́ máa ranjú mọ́ gan.
Àdàbí tó bá jẹ́ pé Lizzy Anjorin ganu sí ọ̀rọ̀ ẹ, ṣùgbọ́n tí ò bá ganu sí ọ̀rọ̀ ẹ, ah, bó bá ṣe ń mú kan ló máa bọ́ lọ́wọ́ ẹ̀.
Mi fẹ́ máa ranjú ṣe show yẹn sí. Mélòó nínú wọn ló bọ́ síta ló sọ wípé gẹ́gẹ́ bí olóṣèlú tí mo wà, tí mo dì mú o, gbogbo àwọn ọmọ tó ń ṣe yahoo, a gbọ́dọ̀ wá òpin sí.
Ṣọmọ méje lóṣù bí fún bàbá méje, ó wà lórí ẹlẹ́ẹ̀kẹjọ báyìí, wàá dé orí ẹ̀kejìlá. Ò ní rí bá ti ṣe nílẹ̀ United Kingdom yìí, ò ní rọ́wọ́ mú. Ẹrú ẹgbẹ́ ẹ ló máa ṣe, ẹrú ẹgbẹ́ ẹ ló máa ṣe.
Gbogbo àwọn ọmọ tó ń ṣaṣẹ́wó, a gbọ́dọ̀ fòpin sí.
Máa parí ìyókù kò dẹ́lì. Mo ti wá sábẹ́ sọ́mọ̀, mo ti bọ́ sí abẹ́ sọ́mọ̀, mo ti tẹ ilẹ̀ mọ́lẹ̀, ayé á bàjẹ́ sí mi lọ́wọ́.
Gbogbo àwọn ọmọ tó ń ṣe ritualist, a gbọ́dọ̀ fòpin sí. Gbogbo àwọn ọmọ tí wọn ò níṣẹ́, a gbọ́dọ̀ wáṣẹ́ fún wọn. Òpin gbọ́dọ̀ dé bá ìyà tó ń jẹ àwọn ọ̀dọ́ nílùú Nàìjíríà àbí ní ilẹ̀ Yorùbá?
Kò ní dáa fún ẹ. Ta ló fi ẹ́ ṣẹjọ́ Judy? Ta ló fi ẹ́ ṣẹjọ́ Judy sórí kínní?
Mélòó nínú wọn ló bọ́ta wá sọ bẹ́ẹ̀? Mélòó nínú wọn ló lo agbára ipò tó wà tó fi wá sọ iṣẹ́ yẹn?
Ta lẹ fẹ́ máa dúnkokò mọ́? Ta lẹ fẹ́ máa ha mọ́? Ayé á bàjẹ́.
Ọmọ Yorùbá, jẹ́ ká wake up.
Mi sì filẹ̀ Jerusalem ṣépè fún ẹ, mo dẹ̀ sì máa fi ṣépè fún ẹ.
Mo fi Elédùmarè ọba Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run bẹ̀ yín.
Kó deadly ni, kó deadly.
Ẹ bá wa fọ́ ètò yìí.
Ayé á bàjẹ́.
Ìbò tó ń bọ̀, oníkálukú lọ mú ọmọ ẹ̀ so lálàmàlà kùtùkù àwò.
Mi ti dúró sórí ọmọ orí odó fún ẹ, mi ti dúró. Gbogbo yẹn ni mo máa ṣe fún ẹ, kò ní dáa fún ẹ. Alálẹ́ bá ló máa yẹ, aláàárọ̀ ò ní yẹ ìwọ àbáláàrú ẹ.
Ẹni tó bá mọ̀ wípé òun sì ní láti pé òun lè lójú, kó mọ̀ bá wọn dá sọ́rọ̀ ìbò Nàìjíríà.
Gbogbo tó kó wá sí United Kingdom ló máa parun mọ́ ẹ lọ́wọ́. Wàá mọ̀ bóyá lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni.
Nítorí olóko ń ké, olóko ń sẹ́, àgbò ń sẹ́, olóko ń sẹ́, ìpàdé dorí pápá.
Ọmọ tèmi ní Lizzy Anjorin. Bọ́rọ̀ Ìyábọ̀ Òjó ṣe jẹ́ lógún tó ṣe lọ kó àwọn aláàfáà wá, wàá mọ̀ kì í ṣe ọmọ bíbí inú èèyàn nìkan ló máa ń jọmọ èèyàn.
Ṣe bẹ́ẹ̀ gbọ́n tó níròyìn yẹn kà síta?
Ẹ fi sílẹ̀, kò ní ìyá, kò ní bàbá.
Oyètọ́lá wọn tí màrà tó máa dá fún
Ẹgbẹ́ ìyá yín wá, ẹnà ẹ̀wọ̀n ibi tán sì yẹ sí.
Arẹ́gbẹ́ wọn mọ iye àrà tó máa dá fún Nàìjíríà.
Ẹgbẹ́ bàbá yín wá, ẹ̀kọ́ àwọn àbúrò yín wá, torí pé ẹ mọ̀ pé òun ò níyàn kankan, kò léèyàn kankan, ṣùgbọ́n lọ́lọ́run.
Adeleke wọn mọ àrà tó máa dá fún mẹ̀kúnnù.
Ayé yín bàjẹ́ tán, kò ní dáa fún yín.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń sìn, wọ́n wà ní battlefield.
Lédè èdè ló máa gbẹ̀yìn ayé yín.
Battlefield.
Ṣé Kádíjà tọmọ òsèǹnì ni?
Àwọn wo ló máa wá forí kó ogun yẹn?
Wàá rí tó máa là kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ò ní ṣerú ẹ̀ mọ́.
Àwọn innocent, àwọn tẹ́bi ń pa tí ìyà ń jẹ. Àwọn ọmọ wọn ò ní bá wọn bọ́ síta lọ jagun o.
Àdàbí tí Lizzy bá ganu sọ́rọ̀ ẹ, tàbí tẹ̀mí kan bá ganu sọ́rọ̀ ẹ rí, ayé ẹ máa bàjẹ́.
Àwọn ìyàwó wọn ò ní bá wọn bọ́ síta lọ ṣe wàhálà o. Ó dá mi lójú wípé tó bá kù díẹ̀ kí election dé, èyí tí ọmọ ẹ̀ bá wà Nàìjíríà ní that movement tó máa plan ẹ̀ out.
Ṣẹlẹ́yà bàbá ẹ yẹ ẹ dókó máa dókó kú, kọ́kọ́ tún bẹ̀rẹ̀ máa dókó kú. Ìwọ ló lòbó ẹ tó ń pinyìn káàkiri. Ṣùgbọ́n bá akẹ́rẹ́ bá yàn bí, stay on your lane, stay on your lane, stay on your lane.
Tó bá kù bàbàràbà kí election tó súnmọ́, gbogbo àwọn ibi tó bá léwé tán lé tọ́pẹ̀kadé nílùú Nàìjíríà, wọ́n palẹ̀ mọ́ gbogbo ilẹ̀ kó má bàa bógun lọ.
She doesn't talk to you. She doesn't talk to you. She doesn't talk to you. You can pray for whoever you like. Don't throw shade at her.
Àwọn innocent tí wọn ò níbi lọ, àwọn náà máa fi kó body ẹ̀.
Don't throw shade at her. Tí ẹ bá ń show achievement ẹ tóun ò show kankan, o ò lè rí.
Àwọn ló máa forí ko.
Ojú ẹ fọ́ ni, ojú ẹ dẹ̀ máa fọ́.
Ọmọ Yorùbá, jí, ẹ wake up o. Gbogbo ariwo tá ti ń pa látọjọ́ yìí nítorí kí ìran Yorùbá má kú mọ́, kíyà má jẹ̀ràn Yorùbá ni o.
Ọmọ àṣetánì tí bàbá wọn fi ọmọ kékeré jóògùn, tí bàbá wọn fọmọ kékeré jóògùn, àwọn ọmọ àṣetánì tí bàbá wọn bí jọ, ọmọ àṣetánì, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ṣe oríire tí bàbá yín bí jọ, ẹ bẹ̀rẹ̀ kẹ́gbẹ́, ẹ lọ pé gbogbo àwọn aláàfáà yín wá, àwọn aláàfáà yín tọrọ sábó, àwọn tó ṣe lánàá dà.
Gbogbo wàhálà tí Sunday ọmọ Adéyẹmọ dojú kọ nítorí kíyà má bàa jẹ̀ràn Yorùbá ni o. Ó pẹ̀lú tí mo fi ṣe níbẹ̀rẹ̀ ètò wípé ẹ jẹ́ ká fi olóyè Sunday Igboho sílẹ̀. Tí Ọlọ́run bá bá wa ṣe, tí wọ́n yọ okùn lẹ́yìn lọ́rùn ẹni ẹlẹ́ni ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká fi máì sílẹ̀.
Òtítọ́ làwa gbé dání. Wọ́n ṣáà máa pe àdàbí yẹn, àdàbí là máa fi ṣẹ́gun yín, kò ní dáa fún yín. So on that note, yòókù kó jẹ́ di ni ó tún di ọ̀la lágbára Ọlọ́run.
Máì ti ṣètò, máì ti gbìyànjú tó. Èmi àti yín ni ká bẹ̀rẹ̀ gbé.
Ọ̀kọ̀ọ̀kan la máa jí. Ẹ pàdé sí màmá kó náà wá ṣe analysis tó gbá ski kó wá ṣe fún yín.
Èmi àti yín ni ká bẹ̀rẹ̀ gbé.
Ẹ pàdé Lizzy Anjorin náà, òun náà bọ̀ kó wá ṣe analysis tó gbá ski fún yín.
Ẹ wọ àsìkò tí Sunday Igboho fi dẹni tí ò níṣẹ́.
Ṣé ẹ rò pé ẹ fẹ́ kí Lizzy Anjorin mi kórí mú mi ni?
Ẹ wọ àtìgbà tó ti freeze account, ẹ wo gbogbo ibi tí máa dojú kọ.
Ẹ̀yin gan lẹ̀ ní rí mú mi. Gbogbo ọ̀tá Lizzy Anjorin ẹ lálẹ́ ni.
Ó dẹni tí ò lè sinmi mọ́, kọ́ má bàa ká má padà wá pa.
Ọlọ́run á fẹ̀mí yín ṣètùtù fún àdàbí. Àdàbí tí ó bá kọjá léènẹ̀ wá sọ́dọ̀ yín, ẹ dárúkọ ẹ kíni àtẹ̀yìn ọlọ́ update sọnù.
Ẹ̀yin wa, kí lẹ wá fèsì ọ̀rọ̀ yìí? Ṣé kò tí ì ṣe wá lófo? Kábíyèsí Elédùmarè tó
Àìlèjà lórúkọ b Ṣe wà yẹn, bí Lizzy ṣe wà yẹn, mo lè bá sọ̀rọ̀, but tí bá tún explain fún mi, "Mummy, this is the situation of thing, mummy, kìnnìkan kìnnìkan kìnnìkan," ibi ò lè bá yàn rìn kí má lè bá sọ̀rọ̀, tàbí pé torí pé olè tí wọ́n bá mi rìn gbogbo nǹkan àná. No, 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 mi ń ṣèyàn bẹ́ẹ̀, mi ń ṣèyàn bẹ́ẹ̀. Kò sí èèyàn kan tó fún mi lówó. Mi ìgbà page lọ́wọ́ èèyàn, mi ìgbà page lọ́wọ́ èèyàn o, mi ìgbà pé monetize page lọ́wọ́ èèyàn débi pé wọ́n á máa tẹ̀ mí lórí mọ́lẹ̀ ní gbogbo ìgbà tí mi nílé sọ̀rọ̀ o. Olórí burúkú tó kún bá bọ́dẹ̀ rìn wo, mo ń pẹ́ páìlì ẹ tí wọ́n pẹ́ tí bá máa yọ sí ẹ lẹ́ẹ̀kan, ìwọ tí ń ṣe tiẹ̀ báyìí, tí bá máa yọ sí ẹ lẹ́ẹ̀kan, ayé ẹ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Ayé ẹ ó máa bàjẹ́ sí mi lọ́wọ́, ìwọ náà mọ̀. Torí náà ní pé ọ̀kọ̀ọ̀kan la máa jí. It is well with you, everybody. Thank you and I love you all. Bye.
Àbí bákan Lady K ṣẹ́yìn, ẹ foríjì Lady K o. Ọmọ kékeré ni mí, pẹ́pẹ́yẹ ni mí, mi ò lórùn ẹjọ́, mi ò ní ọrùn tó máa ti okùn ẹjọ́ bọ̀. Ẹ foríjì mi. So bó ṣe jẹ́ nìyẹn. Now back to business. Ẹ bá wa ṣí ètò, ẹ subscribe sí YouTube mi. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kò sí tó máa ń jẹ́ kí n repeat ìpolówó mi jù pé torí àwọn nínú people tó máa ń wo program mi lọ. Aṣọ ni mò ń tà. Mo polówó aṣọ kan ní last week. Orí olórí má má gbé mi ṣubú, àbẹ́ẹ̀rẹ̀ ló dẹ̀ fẹ́ gbé mi ṣubú. Mo polówó aṣọ kan ní last week nígbà tó jà yẹn dé. Ẹ̀yin mummy mi, ẹ surprise mi. Aṣọ ìsìnkú ẹyọ owó kan. This is the last one out of 10 lẹ́nu last week. This is the last one. Ṣé wá ní last one tó wá kù? Colour ẹ̀ máa fine o, colour òun náà máa fine o, colour ẹ̀ máa fine o. Ṣe rí bó ṣe wà yìí? Ó fine tó jẹ́ pé mo ti wọ̀ fún mo pé lọ́lá rí, which is orange colour tí mo fi polówó. Ẹ̀yin tẹ́ bá máa wo program mi dáadáa, mo ti display ní white ẹ̀rí, mo ti display ní gold ẹ̀rí, mo display ní lemon and so on and so on. Gbogbo colour colour tí mo display yẹn, tẹ́ bá gbọ́ pé ó ti lọ, gbogbo ẹ̀ ti lọ. So ẹyọ kan táṣọ ìṣẹ́kù lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, actually mo ṣì máa order because èmi gan kó aṣọ yẹn jèmi náà gbọ́dọ̀ lẹ́yọ̀ kan bẹ̀. Mo sì máa rán àwọn míì. Ọ̀tẹ̀ yìí máa tẹ̀ wá rán wọlé tó mi mọ̀ páṣọ yìí máa fine by mi dẹ̀ mọ́ pọ́n máa bò bẹ́ẹ̀. But for now, ẹ̀yin tẹ́ bá ní interest sí, this is the last one. Mi wá tí lè sọ ìgbà tí mi máa dé, ó lè tó 2 months, ó lè tó 4 months, mi lè sọ ìgbà tí mi máa dé ìyẹn bẹ́ẹ̀. So aṣọ àwọn kaftano ti wà lóríṣiríṣi. Mo ti láwọn aṣọ tuntun tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ tún já. Bákan náà, ìró àti bùbá. Gbogbo ẹ̀yin Lady K ṣó onírà àti bùbá, ẹ jọ̀ọ́ bá mi share program mi, ẹ jọ̀ọ́, kó lè dọ́dọ̀ àwọn tó máa bá mi rajà. Ojú òní tí ẹ nínú ìkànṣe ayé yín, èkúta oníwọnú gbá ẹ̀yin tí mo bá ṣe. Kódà ẹ̀yin tó ní tìrì, tẹ́ bá wo program yẹn, kọ̀ wo tọ́lọ́ mọ́ mi lára, ẹ kọ̀ wo ti ya sẹ̀lẹ̀ mọ́ mi lára, ẹ bá ṣe ètò ẹ kọ̀ wo pé ojú kan ẹ̀pà, ojú kan èrè, ẹ bá ṣe ètò. Ojú òní tí ẹ nínú ìkànṣe ayé. Àfi sùúrù lọ́wọ́ mi pé máa ṣe program mi ní ṣẹ̀fẹ̀ yẹn kò tí ì ṣẹlẹ̀. Kò sí bí mo ṣe lè bínú wá, máa rẹ́rìn lọ ni. So ẹ wá bá mi ra aṣọ, ẹjọ́, torí ọlọ́. Aṣọ ni mò ń tà, aṣọ ni mò ń tà. Ẹ wá bá mi ra aṣọ. Mo láwọn aṣọ tó fine. Àsìkò summer la wà yìí, ó yẹ kẹ́ máa kó ní márùn-ún, mẹ́fà, mẹ́jọ. Ẹ mo dẹ̀ fàsìkò yìí mo fi ṣàdúrà fún àwọn ìyá alálùbáríkà kan tó jọ mí lójú. Aṣọ mẹ́ta, aṣọ mẹ́fà, aṣọ mẹ́rin, ah, lẹ́ẹ̀kan náà. Lágbára Ọlọ́run ní wàkísà kẹ́yìn aṣọ. Mo máa sọ fún yín pé tẹ́ bá pè mí, tí má bẹ̀rẹ̀ sí ní mú aṣọ jáde nínú kọ̀rọ̀ yàrá yìí tí mò ń display rẹ̀ fún yín, tẹ́ bá fẹ́ ra ẹyọ̀kan, ẹ máa ra mẹ́ta because gbogbo ẹ máa wọ̀ yín lójú. Kò dẹ̀ sáṣà dànù nínú aṣọ Lady K. That is why tí mo ní wọn grade by grade. Tẹ́ bá fẹ́ aṣọ $20, mo ní $20, mo ní. Tẹ́ bá fẹ́ aṣọ $100, mo ní. Tẹ́ bá fọ́ ní $150, ó wà. Tẹ́ bá fọ́ ní 50, ó wà. Ẹ fọ́ ní 40, ó wà. Ó ní 30, ó wà. Ó ní 70, ó wà. Ó ní $80, ó wà. Mo ti ní wọn ní grade by grade. Bówó bá ṣe mọ lògùn ṣe máa mọ. Ẹ òun lọ̀rọ̀ ọjà mi. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ẹ wá jẹ́ kí n sọ àṣírí ọjà mi fún yín. Tí ẹ bá wọ aṣọ $20 Lady K lọ party, ẹni tẹ́ bá sọ fún ní péye tí mo ra aṣọ yìí ni. Ẹni tẹ́ bá sọ fún, mo rí àwọn tí wọ́n ra, especially this summer period, wọ́n ra aṣọ $20 $20 yẹn, ó pọ̀. Wọ́n pè fún àwọn èèyàn, wọ́n fi ṣe gift summer fún wọn, and they really love it. They were even asking them pé ibo lẹ ti rà, mo fẹ́ rà sí. Ṣe lọ́sàn pé wípé Lady K bá jẹ́ kó mọ̀ pé $20 ní o. Mo ní ẹ má worry, tọ́ba kí lórúkọ wọn kí n lè mọ̀, torí èmi ò ń ṣe báyìí báyìí, iye báyìí máa pariwo ni lọ́dà. Kí lórúkọ wọn làwọn ẹni báyìí báyìí. Mo lókè, mo ti gbọ́, mo dẹ̀ ṣe kí ni, mo bàṣírí wọn. That is me. So ẹ wá bá mi rajà.
Ọjà mi wà pa, ọjà mi wà òkè, ọjà mi ṣe kí ni, ọjà mi wà pa. Mo láwọn aṣọ tó fine, lace wà, àǹkárá wà, àdìrẹ wà, damask wà, aṣọ òkè wà, gbogbo ẹ̀ ni mo ní. Àwọn fine fine búbù, gbogbo ẹ̀ ó wà. Àwọn búbù aláǹkárá, àwọn búbù onírí damask, àwọn búbù oní lace, gbogbo aṣọ tí mo ní ni mo ní búbù. Tó bá jẹ́ aṣọ òkè tó fi rán búbù gown náà ni, ó wà. Ẹ pè mí, ó wà available. Mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́ patronize mi. Ojú òní tì yín, àwọn ọmọ yóò ní gbégun eléegun, àwọn ọmọ yóò ní ṣìṣe. So yẹ ò jẹ́ bí ìyẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, tí bá sọ fún yín pé àwọn wig kan náà wà níbí báyìí, like style, like style, like style, mo dẹ̀ tà wọ́n tán. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán lọ́tọ̀ ti gbà tó fẹ́ rà. Màámi tí wọ́n ra wig lọ́wọ́ mi reset ẹ̀ ní bá wọn mọ̀ bójú ọmọ, because màmá yẹn ti bá mi select pé wig báyìí, wig báyìí mo fẹ́, tí mo ti ló wà, ó wà. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán. Ẹyọ kan ni mo rí fún wọn. Wọn ò dẹ̀ ti torí ẹ̀ bínú, wọn tún wá ra oríṣi míì. Gbogbo yín tẹ̀ ń ṣàánú mi, ẹ wò ó, kí má ṣe lanu sọ̀rọ̀. Ọlọ́run tó dá mi wáyé, ẹ ó ti mọ ibi tó máa ti bá mi ṣe fún yín, nítorí pé kí ni, irinṣẹ́ Ọlọ́run ni mí, kì í ṣe Sátánì ló dá mi, Ọlọ́run ni. So ojú òní ti gbogbo yín o. So ẹ wá bá mi rajà. Mo láwọn ọjà, mo láwọn woman hair. Tẹ bá fẹ́ ra wig $50, ó wà. Tẹ bá fẹ́ ra wig $250, mo ní. Tẹ bá fẹ́ ra wig $100, ó wà. Tẹ bá fẹ́ ra wig oní $70, ó wà. Kò sí size price wig. The only thing, mi ní wig $20, mi ní wig $30, mi ní àwọn yẹn, but from 50 upward. If tẹ bá fún ní 40, tẹ bá rà jẹyọ kan lọ, mo sì lè ta fún yín 40. Mo ní tí mo lè ta fún yín ní $40 tẹ bá rà jẹyọ kan lọ. So ẹ patronize mi, mo fẹ́ Lédùmarè bẹ̀. Kí dẹ̀ ṣe àwọn wig tẹ máa lò tó máa yọ, no. Àwọn wig tẹ máa lò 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 lò, tẹ bá ń gbọ́ pé ẹ̀mí kan ò lo àwọn wig mi gbó, àwọn wig tí mo ní bí ẹ̀mí kan ò lo gbó. Gbogbo ẹ tẹ bá fẹ́ràn àwọn oní súnsúnsúnsún tí mo wá ń display, gbogbo ẹ ti lọ. Gbogbo àwọn ní layers layers yẹn, gbogbo ẹ ti lọ. Mi mọ̀ pé mo ti tà wọ́n tán mọ́ bíbá, I don't know. But àwọn wig tó wà ń bíbá yìí again, ah, ẹ gbàgbé bóyá ṣe, they are all beautiful. So bí ti wig ṣe jẹ́ nìyẹn. Yes, diabetes ti dé o, ó dẹ̀ tuntun ti fẹ́ẹ̀ tán. Mo sọ fún yín, ẹ̀yin tí bá máa wo program mi, wípé mo ti kọ phone number àwọn èèyàn sílẹ̀ tí wọ́n ní di diabetes. Bí diabetes ṣe ní báyìí tí mo pọ́n wọn báyìí, wọ́n rà lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n make payment, wọ́n sanwó ni. Àwọn míì tẹ̀ ti sanwó lẹ̀ kó tó dé. So nísìnyí báyìí sí, oògùn diabetes yẹn tuntun ti fẹ́ tán. Mi mọ̀ pé nǹkan tó máa nídìí àwọn tí mo tẹ̀ wípé wọn tẹ̀ níra púpọ̀ gan, ẹlòmíì tún rà fún yàn bẹ́ẹ̀. Ah. So ẹ̀yin tẹ́ bá nídìí oògùn diabetes, ó ti dé báyìí kó tó tán. Ó dà pé bíi nine pack ló kù báyìí, àbí kó má tó bẹ́ẹ̀ gan, mi tẹ̀ lè sọ bọ̀ tó ṣáà ti fẹ́ tán. Mo mọ̀ pé ó ti fẹ́ tán, ó ti fẹ́ tán. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ó wà available. So àwọn ẹ̀ẹ́dẹ́ tí manpower náà ti wà, tí manpower ti wà dáadáa ń sìn, wọ́n ti rú wá, wọ́n ti rú wá, kọ̀ọ̀kan sí manpower kékeré mọ́. Even àwọn tí mo tà lọ́gán, àwọn ẹlòmíì tó fẹ́ ra big size, gbà tí ò sí mọ́, mo ní láti fún wọn ní small size méjì, ó jẹ́ àpapọ̀ odidi. Ẹ̀yin tẹ́ bá rí pé small size méjì mo send sí yín, àpapọ̀ odidi kan nìyẹn. But nísìn odidi ti wá wà báyìí, kò tó wá sí small size mọ́ nígbà tí wọ́n mọ̀ pé ó máa tán. So manpower, gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ láìkókó dáadáa, tẹ́ fẹ́ kó ṣà máa jìyín, kò sí ohun tó fi ń ṣèyàn, ó kò sọ̀yàn dáa. Gbogbo exercise ní ẹ̀yin tẹ́ bá lè lọ sí orí field lọ ṣe exercise, tẹ́ lè jog, tẹ́ lè mug, tẹ́ lè good, tẹ́ lè gbé, ẹ ṣe exercise yín lórí bẹ́ẹ̀dì, ẹ ṣe doggy, ẹ ṣe, ah, ẹ má jẹ́ kí n máa ka style tó ráwọn ọmọ school máa ṣe kí ni wọ́n máa kẹ́kọ̀ọ́ bí program Lady K kọ́ máa kẹ́kọ̀ọ́ doggy style, style lóríṣiríṣi. Ẹ ṣe style lóríṣiríṣi lórí bẹ́ẹ̀dì yẹn, exercise ni. Ẹ mú standing, oríṣiríṣi style ló wà tẹ́ lè ṣe láti fi ṣe exercise. Kí wá làwọn nǹkan tẹ́ lè lò kọ́ máa fi ráyè ṣe exercise fún yín dáadáa? Òun ní manpower. Ṣẹ́rí manpower tẹ́ bá lò, ẹ̀yin tẹ́ bá níyàwó lé, ẹ lọ kíyàwó landlord yín mọ́lẹ̀. No be today I don dey talk am. Ẹ gbọ́ iṣẹ́ wò, ẹ tún bá wọn ra kọ́kọ́rọ́ mọ́, ẹ̀ sanwó lé mọ́ nìyẹn. Ẹ̀yin tó bá jẹ́ wípé ìyàwó ọ̀gá yín níbi iṣẹ́, mo ti sọ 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 sọ, ẹ kì í mọ́lẹ̀. Tó bá níta ló ní kẹ́ gbọ́ṣẹ́ wò, ẹ sọ pé Lady K ní kò sáìsàn bẹ́ẹ̀, dídó lóko, dídó lóbò. So ẹ wo òun nìyí, ẹ kìyàwó landlord mọ́lẹ̀, ẹ run. Ẹ kìyàwó ọ̀gá mọ́lẹ̀, ẹ run. Ẹ àbúrò tenant yín, ẹ run. Ìyàwó dírẹ́fà yín, ẹ run. Ìyàwó gateman, ẹ run. Rírun ni, rírun ni, kò sí kankan tó fi ń ṣèyàn. Ẹ má obìnrin ni mò ń ṣe, kò sí kankan tó fi ń ṣèyàn. Èèyàn tó bá ti lè rún nǹkan ẹ̀ dáadáa, ẹyẹ bá ń rún. Tó.
Bá ń wọn oníkálukú yẹn lajú yín sílẹ̀, kọ́ bá yín rún nǹkan yín kẹ́ wá ní Lady K wọ́n ti gbàyàwó yín. Máa sọ fún, máa fi ń ṣe yẹ̀yẹ́, máa fi ń ṣe ṣò, máa kúrúsì kúrú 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 kúrú. Eléyìí yóò ṣe kúrúkúrú Ìjẹ̀bú o, kúrúsì ni máa fi ń ṣe lórí bí. Torí ẹ̀ kó má bàa dà bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ti wọ 80 90, a máa rúgbó takébé òun lélẹ̀. Manpower jẹ́bi iná ẹgbẹ́lura kẹ̀ṣe kí ni kẹkúnná bovap tí jẹ̀díjẹ̀dí ìyẹn kú kékèké yà ó dà pé kékeré méjì tí yẹn náà ṣẹ́kù lélẹ̀. Tẹ bá gbọ́ ìṣègùn ìṣègùn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra jẹ̀díjẹ̀dí àti manpower àti diabetes, ẹ tètè, kékèké méjì tó ṣẹ́kù lélẹ̀. Jésù Olúwa wa, àmín. But ti manpower ìyẹn ti wà dáadáa ń sìn, ó ti wà dáadáa. Mo sọ fún yín lè ló lè dọ́là kí ló ti tán. Tó bá ti kó tán, ti kó tán nìyẹn. Pálí ńlá kan ló tún ti wà ń bí. Ti diabetes kò pọ̀ mọ́, ó ti fẹ́ tán, mi ò ní parọ́ fún yín. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago kí n tètè bá yín send ẹ̀. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now, ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra jewelries, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀ ní sórí burúkú, ẹ bá mi rajà. Mo láwọn fine fine jewelries, àwọn jewelries tó wọ, jewelries tó wọjú, tó fine, tó mú yes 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 dáadáa. Bákan náà dẹ̀ ni mo tún wá ní àwọn purse tó fine, àwọn mo tò jọ síbẹ̀ yẹn tó fine dáadáa. Space gan ò jẹ́ kí n lè kó ọjà púpọ̀ wọlé mọ́. Mo kàn rà dẹ̀ kó wọlé díẹ̀díẹ̀ because there is no space. Tábà ti ta díẹ̀, àtúnkó díẹ̀ wọlé padà, bá ṣe ṣe sí nìyẹn. So ẹ̀yin tẹ́ bá need àwọn purse. Now back to spiritual items. Gbogbo ẹ̀yin tẹ́ ní one or two things tẹ́ ń dojúkọ, èmi ò bá wọn tọ̀yàn. Ogun láyé yìí kò ṣeé dúró wò. Ogun láyé kò ṣeé dúró wò. Ẹ gbọ́, tàfà máa ní dira, pásítọ̀ máa ní dira, oníṣẹ̀ṣe máa ní dira. Kì í ṣe pé wọ́n ní kẹ́ dira kẹ́ lọ fèsì ogun Fúlàní. Àwọn ogun kan wà, ó ju ogun Boko Haram lọ. Àwọn ogun kan wà, ó ju ogun Israel àti ti Pakistan lọ. Àwọn ogun kan wà, ó ju ti Korea, ó ju ti Russia àti Ukraine lọ. Àwọn ogun téèyàn ò fojú rí, téèyàn kọ́ lè máa ríṣẹ́ láàgọ́ ara èèyàn tó máa ṣe kí tó máa ṣe fàájì. Bóun sì ṣe ṣe fàájì yẹn, ìnira ní òmò kó bá yéèyàn, bíi kó máa kórìíra ẹ, kó máa lé ẹ níbi iṣẹ́, kó máa pọ̀ṣù nǹkan, kó máa tó ẹ lọ́wọ́, kó máa ṣiṣẹ́, kó máa lákòjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi ogun. Àwọn nǹkan tẹ́ wá lè lò láti dáwọ́ ibi wọ̀nyí dúró, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Jésù lọ́ba, Jésù ló máa bá yín ṣe, not me. Akọ̀fínrán mi ni, akọ̀fínrán mi. Mo rántí àwọn nǹkan táwọn èèyàn máa ń sọ fún mi pé, ah, ẹ má jẹ́ sórí social media àbí kí n sọ ẹni Lady K òṣòro fojú di. Èmi kọ́, Ọlọ́run ni o. Mi ò mọ anything, mi ò lóògùn, mi ò ní nǹkan kan, mi lágbára kankan, Ọlọ́run ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má wo ra yín ní wọn pàtẹ́ òòtà. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi boost business yín, àwọn nǹkan tẹ́ lè lò láti fi jẹ́ kí ìgbéyàwó yín kó dúró digbidigbi, kó má gbọ́kọ lọ lọ́wọ́ yín. Ẹ wo ọkọ wọn lóde ibi tẹ́yìn tí ń ṣe doggy, tẹ́ tí ń ṣe kínní, ẹlòmíà ṣe tọ́ṣì ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ìwà ń bi doggy, tọ́ṣì ọ̀tọ̀, daddy àgbádùn ẹ̀ ju doggy style lọ. Daddy ti lọ nìyẹn o. Kó má bàa dà bẹ́ẹ̀, àwọn nǹkan tẹ́ lè lò. Ṣé wá rí, téèyàn bá ń ṣe àjò sí ìgbéyàwó, ẹ gbọ́dọ̀ mú ìwà mọ́ o. Ìwà gójú àjò lọ nínú ìgbéyàwó, torí pé kí ni, èmi ò ń tan èèyàn. Tó bá ń lo àjò fún ìgbéyàwó tí ò bá níwà pẹ̀lú ẹ̀, ó máa máa ṣiṣẹ́ sí wrong side. Ẹ má jà cancel ara wa, fídíò ti gùn. Ẹ mọ̀ pé program tí mo máa ń ṣe láti ilẹ̀ náà nìyẹn, counseling, ká tó yà bàrà sí Yorùbá Nation, n ta fi dórí social media nìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn spiritual items, àwọn nǹkan tẹ́ lè lò, lọ́fíńdà wà, òróró wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wẹ ọṣẹ, lọ́fíńdà wà tẹ́ lè wẹ̀. Ẹ wo ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, tẹ́ bá gbọ́ pé atátó iyọ̀ dùn, òun lọ́ṣẹ. Ẹ̀yin tẹ́ bá like ọṣẹ tó ti grand, ẹ sọ fún mi, àwọn ọṣẹ báyìí wà tẹ́ lè lò. Ẹlòmíà sọ wípé à, òun ò fẹ́ kọ́ mọ̀ pé òun lo iṣẹ́, kò dẹ̀ sí. Tó bá rí irú àwọn ọṣẹ nínú ke báyìí, wọ́n á ti mọ̀ wípé iṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́rú ẹ̀ position yẹn lẹ́wà, ẹ pè mí. Àwọn ọṣẹ tablet wà tẹ́ lè lò, ìbàjẹ́ fún ìfẹ́, ìbàjẹ́ fún mercy, ìbàjẹ́ fún victory, ó wà tẹ́ lè lò. Mo ní àwọn tablet soap báyìí, iṣẹ́ lẹ́wọ̀n, not ordinary soap. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn grand one náà ni ta ti mix papọ̀ pẹ̀lú lọ́fíńdà, omi àgbọn, omi gbogbo ẹ̀ lóríṣiríṣi, ajẹ́bídọ́ tó confam lóríṣiríṣi èròjà, ó wà available. Kò sí àní-àní níbẹ̀. Mo lò ó, mi ò ríṣẹ́, kò ṣẹlẹ̀. Yes, kò ṣẹlẹ̀. I'm proud of it. Kò ṣẹlẹ̀. Àfiwọ́ tó bá nígbàgbọ́ nínú Jésù, o ò lè máa lo iṣẹ́ tá a fi orúkọ Jésù gbélé ẹ lọ́wọ́, kó jẹ́ pé bòmí ni ìgbàgbọ́ ẹ máa wà. Tí gbàgbọ́ ẹ bá wà níbi Quran, di Quran ẹ mú.
But tó bá nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo ni àti Quran àti Bíbélì àti ṣẹ̀ṣe, ó máa jẹ́ fún ẹ. But tó bá nígbàgbọ́, tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tí gbàgbọ́ ẹ rọ̀ mọ́ báyìí, bí ẹni rọ̀ mọ́ mo pé lọ́lá mi yìí, dibẹ̀ mú, má darẹ̀ láàmú. Èmi ò tọ̀yàn, mi ń wo owó tó fẹ́ fún mi kí wá tọ̀yìn pé ẹ má wọlé. Ẹ̀yin tó bá yẹ pé ẹ nígbàgbọ́ nínú Ṣàngó, ẹ wá lu ọṣẹ Jésù, ó máa ṣiṣẹ́ fún yín. Mi ò tọ̀yàn. Ibi tí gbàgbọ́ ẹ bá wọ̀ mọ́ ló máa ti ṣiṣẹ́. Gbọ́wọ́ tó bá nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lọ́lọ́run, ó máa jẹ́ fún ẹ lórúkọ Jésù, ó máa jẹ́ fún ẹ. Ò bá wa jẹ́ mùsùlùmí, tó bá ti nígbàgbọ́ wípé ọ̀kan lọ́lọ́run, orúkọ Jésù mi á jẹ́ fún ẹ. Ò bá jẹ́ oníṣẹ̀ṣe, tó bá ti nígbàgbọ́ pé ọ̀kan ṣoṣo lolódùmarè, orúkọ Jésù mi á jẹ́ fún ẹ, á jẹ́ fún ẹ tí bá fi gbélé ẹ lọ́wọ́. So bó ṣe jẹ́ ní àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù, àní ṣàṣedànù. Gbogbo ẹ̀yin abiyamọ, ojú òní tì wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dira fún àwọn ọmọ wa. Àràgbélayé torí ẹnìkan torí ọ̀la. Wọ́n ní àti kékeré ni kéèyàn ti pẹ̀ka rókò, torí tó bá dàgbà tó kó má máa gbẹ̀bọ. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Eré tó yẹ ká fi fàájì sá láàárọ̀, ká má wàá làágùn fìsà lọ́jọ́ alẹ́ lórúkọ Jésù. Àní bá wọn sáré ìbànújẹ́ lórí àwọn ọmọ wa, àní sáré ìbànújẹ́ lórí ayé wa. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí, mo wà available fún yín bí ojú òní tì yín. Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation, òun lèmi ń jẹ́ o. Ẹ bá mi ṣí ètò, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Yorùbá Nation, no going back. Ire o.